Dára o, ó dára o, Ọlọ́run wa dára o, dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o, ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o, dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá. Oore rẹ pọ̀ Bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá. Oore rẹ pọ̀ Bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá mímọ́. Èmi, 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 èmi yìn ọ́ lógo dídán. Oore rẹ pọ̀ Bàbá o, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi o, gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá. Bàbá àgbà o, èmi, èmi yìn ọ́ o Bàbá. Oore rẹ pọ̀ Bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá. Èmi yìn ọ́, yìn Olúwa o, oore rẹ àti iṣẹ́ ìyanu. Èmi yìn ọ́, yìn Olúwa o, oore rẹ àti iṣẹ́ ìyanu. Ènìyàn yìn Jèhófà o, oore rẹ àti iṣẹ́ ìyanu. Ènìyàn yìn Olúwa o, oore rẹ àti iṣẹ́ ìyanu. Ènìyàn yìn àwímáyẹ̀wò fún títóbi rẹ̀ lórí ayé àwa. Ènìyàn yìn Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Alágbára ńlá ńlá o, àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá o, àwa júbà rẹ̀. Àwa júbà bàbá wa o, alágbára ńlá ńlá. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá o, àwa júbà rẹ̀. Àwa júbà bàbá wa o, alágbára ńlá ńlá. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá o, àwa júbà rẹ̀. Àwa júbà bàbá wa o, alágbára ńlá ńlá o. Ńlá ńlá, àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá, àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá o, àwa júbà rẹ̀. Àwa júbà bàbá wa o, alágbára ńlá ńlá. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ó ṣe ọlọ́ba, ọlọ́run àwọn ọlọ́run, ó ṣe ọlọ́ba, Jésù Olùgbàlà wa, ó ṣe ọlọ́ba, ìwọ aládé wúrà, ó ṣe ọlọ́ba, ọba títí ayé, ó ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o, ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Àánú rẹ̀ ló gbé wa ró. Àánú rẹ̀ ló gbé wa ró. Àánú rẹ̀ ló gbé wa. Àánú rẹ̀ ló gbé wa. Àánú rẹ̀ ló gbé wa ró. Títí dòní, àánú rẹ̀ ló gbé wa ró. Àánú rẹ̀ ló gbé wa ró. Àánú rẹ̀ ló gbé wa. Àánú rẹ̀ ló gbé wa. Àánú rẹ̀ ló gbé wa ró. Àánú rẹ̀ ló dá wa sí. Àánú rẹ̀ ló dá wa sí o. Àánú rẹ̀ ló dá wa. Àánú rẹ̀ ló dá wa. Àánú rẹ̀ ló dá wa sí. Ní gbogbo ọ̀nà, àánú rẹ̀ ló gbé wa ró. Ló gbé wa ró. Àánú rẹ̀ ló gbé wa ró. O, o, o. Àánú rẹ̀ ló gbé wa. Àánú rẹ̀ ló gbé wa. Àánú rẹ̀ ló gbé wa ró. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ ló ń tì mí lẹ́yìn lójoojúmọ́, gbé ọ ga. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sáà látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga o. Ìwọ sáà látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sáà látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Èmi yóò máa fìyìn fún ọ, èmi yóò máa júbà rẹ. Ìwọ sáà látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga o. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sáà látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Ọba tọ́lá rẹ̀ mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga. Ọba tọ́lá rẹ̀ mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o. Ọba tọ́lá rẹ̀ mì ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga. Ọba tọ́lá rẹ̀ mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o. Ọba tọ́lá rẹ̀ mì ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga o. Ọba tọ́lá rẹ̀ mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o. Ọba tọ́lá rẹ̀ mì ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga. Ògo, ògo, mo yìn bàbá o. Ògo, ògo, mo yìn bàbá. Ògo, ògo, mo gbé bàbá ga o. Ògo, ògo, mo yìn bàbá. Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá o. Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá. Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo gbé bàbá ga o. Dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá. Ògo, ògo, mo kan sára sí bàbá o. Ògo, ògo, mo yìn bàbá.
Ògo, ògo, mo júbà bàbá rere o. Ògo, ògo, yìn bàbá. Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn bàbá o. Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn bàbá. Ọkàn mi yìn Olúwa o, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yìn Olúwa. Ọkàn mi yìn Olúwa o, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yìn Olúwa. Ọkàn mi yìn bàbá lógo, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yìn Olúwa. Mo ní ọkàn mi yìn Olúwa o, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yìn Olúwa. Tìyìn, tìyìn, mo wá sọ́dọ̀ rẹ, Ọlọ́run bàbá o. Tìyìn, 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 mo wá sọ́dọ̀ rẹ, Ọlọ́run ọba. Tìyìn, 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 mo wá sọ́dọ̀ rẹ, atóbi jùlọ. Tìyìn, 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 mo wá sọ́dọ̀ rẹ, Ọlọ́run ọba. Ọpẹ́ mi mà rè o, ìyìn mi mà rè. Ọpẹ́ mi mà rè o, ìyìn mi mà rè. Ọba tí ò jẹ́ ayé ó fi mí ṣẹlẹ́yà. Ọpẹ́ mi mà rè o, bàbá. Ọpẹ́ mi tí mo mú wá o, ìyìn mi mà rè. Ọpẹ́ mi ni mo mú wá o, ìyìn mi mà rè. Ọba tí ò jẹ́ ayé ó fi mí ṣẹlẹ́yà. Ọpẹ́ mi mà rè o, bàbá. Ó fẹ́ mi, ó fẹ́ mi yéye, ó pẹ́ tí mo ti mọ̀ pé ó fẹ́ mi o. Ó fẹ́ mi, ó fẹ́ mi yéye, ó pẹ́ tí mo ti mọ̀ pé ó fẹ́ mi o. Ó ń gbàdúrà, ó gbọ́ tèmi o. Ìgbàgbọ́ ni mo fi mọ̀ ó ń gbàdúrà, ó ń gbàdúrà, ó ń gbọ́ tèmi o. Ìgbàgbọ́ ni mo fi mọ̀ ó ń gbàdúrà. Èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́. Fóore tí Jésù ṣe fún mi. Èmi kò ní ṣàìṣọpẹ́. Ọpẹ́ o. Èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́. Fóore tí Jésù ṣe fún mi. Èmi kò ní ṣàìṣọpẹ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára lórí ayé mi, èyí tó tún fún mi láǹfààní láti lè wà níwájú rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè mọ ìfẹ́ rẹ àti òtítọ́ rẹ, láti lè mọ ìrìn àjò mi, bó ló ti yẹ kí n rìn. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ ìyìn àtọpẹ́ fún orúkọ rẹ, mo júbà rẹ, mo sọ wípé kábíyèsí, ìwọ Ọlọ́run ayérayé, ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo, yá gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ Ọlọ́run òtítọ́ ayérayé, bàbá mi, ẹ̀mí mímọ́, gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin gbogbo, mo júbà rẹ, mo kan sára sí, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ó fún oore ọ̀fẹ́ àtàánú àti mo tún gbé láti lè wà níwájú rẹ, àní láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gbọ́ ohùn rẹ, láti lè mọ ìfẹ́ rẹ, láti lè mọ òtítọ́ àti òdodo, láti lè Láti tún lè wà nínú ìmọ́lẹ̀ sí ju àtẹ̀yìnwá lọ, láti mú kí èmi ó tún sí ju àtẹ̀yìnwá lọ, láti lè mọ kí ni ọ̀rọ̀ ayé mi kù sí, ibo lọ̀rọ̀ ayé mi kù sí, kí ni ọ̀rọ̀ ayé mi kàn, àti kí ló yẹ kí n ṣe, àti ìgbésẹ̀ tó yẹ kí n gbé, irú ìgbé ayé wo gan ló yẹ kí n mọ gbé, àti ibi tó yẹ kí n mọ rìn sí. Olúwa, mo mọ̀ lóore o. O ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́. Àní fún àǹfààní ńlá dáradára ni èyí tó tún fún mi láti lè wà níwájú rẹ. Ìdẹ́ pé òun fún mi ní ìgbàgbọ́ láti mọ wà níwájú rẹ, ìdẹ́ pé ó sì mọ fún mi ní ìgbàgbọ́ láti mọ wà níwájú rẹ, kí n wá sí pé láti wà níwájú rẹ lásán, ṣùgbọ́n láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi, láti mọ bọ́ mi pẹ̀lú ọ̀rọ̀ rẹ iyebíye ni, láti mọ fẹsẹ̀ mi lọ́nà, láti mọ mú mi mọ òtítọ́ àti òdodo rẹ. Ògo ni forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ni forúkọ rẹ atóbi jùlọ. Alágbára gíga, gba ọpẹ́. Olúwa gba ìyìn títí ayé lèmi yóò mọ yìn ọ́ o fún gbogbo àṣeparí tí wọ́n tún ṣe inú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó tún kọ́ mi lónìí àti àdúrà àti gbígbà mi tí ó yẹ pé wọ́n sì fi dáhùn béèrè mi fún mi. O ṣé Ọlọ́run ayérayé, ògo ni forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 43, a kà ẹsẹ̀ 25 dé 28. Ìwé Genesis orí 37, ẹsẹ̀ 25 dé 28. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n sì jókòó láti jẹun.
Wọ́n sì jókòó láti jẹun.
Wọ́n sì gbé ojú wọn sókè.
Wọ́n sì gbé ojú wọn sókè.
Wọ́n sì wò ó.
Wọ́n sì wò ó.
Sì kíyèsí, ọ̀wọ́ èrò ará Símáélì
Sì kíyèsí, ọ̀wọ́ èrò ará Símáélì
ti Gileadi bọ̀,
ti Gileadi bọ̀,
tí àwọn ti ìbákasẹ tí ó ń ru tùràrí
tí àwọn tí ìbákasẹ tó ń ru tùràrí,
àti ìkúra àti òjìá.
Àti ìkúra àti òjìá.
Wọ́n mú wọn lọ sí Egypt.
Wọ́n mú wọn lọ sí Egypt.
Juda sì wí fún àwọn arákùnrin rẹ̀ pé,
Júdà sì wí fún àwọn arákùnrin
èrè kí ni ó jẹ́ bí àwa bá pa arákùnrin wa,
Èrè kí ni ó jẹ́ bí àwa bá pa,
tí a sì bo ẹ̀jẹ̀ rẹ̀?
Tí a sì bo ẹ̀jẹ̀ rẹ̀?
Ẹ wá, ẹ jẹ́ kí a tà fún àwọn ará Isimaeli,
Ẹ wá, ẹ jẹ́ kí a tà fún àwọn ará Ísímáélì,
kí a má sì fi ọwọ́ wa kàn án,
Kí a má sì fọwọ́ wa kàn án,
nítorí arákùnrin wa àti ará wa ní í ṣe.
Nítorí arákùnrin wa àti ará wa ní í ṣe.
Àwọn arákùnrin rẹ̀ sì gbà tirẹ̀.
Àwọn arákùnrin rẹ̀ sì gbà tirẹ̀.
Nígbà náà ni àwọn oníṣòwò ará Mídíánì kọjá lọ.
Nígbà náà ni àwọn oníṣòwò ará Mídíánì kọjá lọ.
Wọ́n sì fà á, Wọ́n sì yọ Jósẹ́fù jáde nínú ihò.
Wọ́n sì fà á. Wọ́n sì yọ Jósẹ́fù jáde kúrò nínú.
Wọ́n sì ta Jósẹ́fù ní 20 owó fàdákà.
Wọ́n sì ta Jósẹ́fù ní 20 owó fàdákà.
Wọ́n sì mú Jósẹ́fù lọ sí Egypt.
Wọ́n sì mú Jósẹ́fù lọ sí Egypt.
Ẹ má gbàgbé orí ọ̀rọ̀ wa, máa ṣe ohun gbogbo nínú ìfẹ́. Tí èèyàn bá ti jẹ́ ẹni tó ṣe ohun gbogbo nínú ìfẹ́ gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà Ọlọ́run fún èmi àti ẹ, èèyàn máa fọ́ lójú, èèyàn máa di aláìríran. Abálájọ tó fi sọ nínú ìwé Jòhánù, ìyẹn Jòhánù kìíní àbí ìkejì, ọ̀kan nínú rẹ̀, ó ní ẹni tí ò nífẹ̀ẹ́, ó fọ́ lójú, ó wà nínú òkùnkùn birimù birimù, kò ríran, kò sì mọ ibi tí òun lọ. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, wọ́n sọ Joseph sínú ihò, kó tó sọ wọ́n lé ẹ̀wọ̀n tó wá tà sóko ẹrú. Kí ló fà tí wọ́n fi sọ Joseph sínú ihò? Kí ló fà tí wọ́n fi sọ sóko ẹ, tí wọ́n fi tà sóko ẹrú? Ẹ wá wòye owó tí wọ́n fi tà, owó yẹn kéde sí owó yẹn ó lè dípò ẹ̀mí rẹ̀? Ṣé nǹkan tí Joseph ṣe nínú ayé pẹ̀lú wọn láàrin wọn, ṣé owó tí wọ́n fi tà yẹn, ṣé owó yẹn lè ṣe gbogbo nǹkan wọ̀nyí? No, rárá, kò lè ṣe pa. Ṣùgbọ́n iye wọn ò sì sí gbogbo nǹkan wọ̀nyí, nítorí pé kí ni? Wọ́n mọ̀ ṣe ohun gbogbo nínú ìfẹ́. Kí ló fà tí wọ́n fi wá mú Joseph tí wọ́n sọ pé káwọn pa, tí wọ́n gbà tí wọ́n tọ́ nìkan tó sọ pé no, kí wọ́n má pa, kí wọ́n bà ní ẹ̀jẹ̀ rẹ̀ lọ́rùn, tí wọ́n sọ sínú ihò, tí wọ́n sọ sínú ihò lẹ́yìn ìgbà tí ihò mọ́tò tà sóko ẹrú? Àkọ́kọ́, nítorí pé wọ́n kíyèsí wípé bàbá wọn fẹ́ràn rẹ̀ gidi gan lọ́pọ̀lọpọ̀. Kí ni tó burú bẹ́ẹ̀ kí bàbá kó fẹ́ràn ọmọ kan gidi gan lọ́pọ̀lọpọ̀? Ṣé bàbá kórìíra títí wọn ni? Rárá, kò kórìíra wọn. Ṣé bàbá kò sí dáadáa sí wọn ni? Rárá, kò sí dáadáa sí wọn.
Ṣùgbọ́n nítorí wípé ó ti fẹ́ Joseph lọ́pọ̀lọpọ̀, wọ́n ti torí rẹ̀, wọ́n ṣe ìlara rẹ̀, wọ́n bínú rẹ̀. Kò sí nǹkan méjì tó fà, nítorí pé kíni? Wọn ò mọ ṣe ohun gbogbo nínú ìfẹ́. Lẹ́yìn rẹ̀, wọ́n tún ṣe ìlara Joseph nítorí pé bàbá rẹ̀ tún dá aṣọ aláràbarà ìtò ṣọ̀wọ́n tó ṣe iyebíye, ó gbé wọ Joseph lọ́rùn, èyí tí bàbá wọn ò ṣe fẹ́ nìkankan rí. Joseph sì ni òun sì ní àbíkẹ́yìn ní àkókò yẹn. So wọ́n á tún ṣe ìlara kún. Kí ni tó burú ń bẹ̀ ju pé kí ẹ bẹ́ẹ̀ ti pè kí bàbá ó dá àbúrò wọn láre? Ṣùgbọ́n nítorí pé wọn ò mọ ṣe ohun gbogbo nínú ìfẹ́, kò jẹ́ kí iye wọn ṣe wípé kò sí tó burú bẹ́ẹ̀, àti wípé kí ni àbíkẹ́yìn tó jẹ́ kò í ṣe tuntun. Àwọn àbíkẹ́yìn, àwọn òbí wọ́n sábà máa ń kẹ́ wọn ní àkẹ́rà. Kò jẹ́ kí iye wọn kó ṣiṣẹ́ gbogbo lè, nítorí pé wọ́n kọ̀ láti mọ ṣe ohun gbogbo nínú ìfẹ́. Síwájú, a rí pé Joseph náà, òun náà bá tún lálàá, òun náà kò tún lè panu rẹ̀ mọ́. Èmi ò sì rí bá wí, ah, bó ní ẹni tí a jọ jẹ́ ẹ̀jẹ̀ kan náà, bàbá kan náà, èyí sì á mọ bẹ̀rù àti sọ tí ń jò tọ̀rọ̀ fún nípa ọ̀rọ̀ ayé mi, èyí kò yẹ kó lè rí bẹ́ẹ̀. So Joseph, òun lo inú kan, òun ṣe gbogbo nínú ìfẹ́. Kò mọ̀ wípé òun lòun lo inú kan, òun lòun ṣe gbogbo nínú ìfẹ́. Àwọn tí wọ́n jẹ́ àwọn ẹ̀gbọ́n rẹ̀ gbogbo, àwọn ò lo inú kan o, àwọn ò ṣe gbogbo nínú ìfẹ́. So ó tún lọ sọ àlá tó lá, ó tún lọ sọ fún wọn wípé àní èyí tí tòun dúró, gbogbo àwọn yòókù gbogbo wọn tẹríba fún un, èyí tó mú kínú kó tún bí wọn sí gidi gan sí Joseph ju tàtẹ̀yìnwá lọ. Lẹ́yìn eléyìí, ó tún padà tún lálàá míì, àti àwọn ẹ̀gbọ́n rẹ̀ àti bàbá àti ìyá rẹ̀, ó tún rí wípé gbogbo wọn tún tẹríba fún òun, ó tún wá rọ àlá yẹn fún wọn. Èyí tó wá jẹ́ bàbá rẹ̀ pé àwọn náà tún sọ pé àwọn ò fẹ́ gbọ́ àlá rẹ̀, ó sá ní dandan dandan gbọ̀n àfi kí wọ́n gbọ́ wa, débi pé ó tún bẹ̀ wọ́n láti gbọ́ àlá yìí. Kí ló dé tí wọ́n fẹ́ gbọ́ àlá rẹ̀? Nítorí pé wọ́n mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́. So wọ́n ti wò wípé àlá tó fẹ́ rọ́ yóò tún sọ pé òun tún, òun jà, òun jẹ gàba lórí àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀, ti pé àwọn gbé òun gun ẹṣin àbí òun gùn wọ́n bí ẹṣin. So wọ́n fẹ́ gbọ́ àlá rẹ̀ wípé kí ni àlá yìí ìtòhùn láàyè àbí báyìí, nítorí wọ́n ti mọ̀ pé tó bá lálá yẹn, bóyá èyí tó tún burú ju títa àkọ́kọ́ lọ ni yóò tún rọ́ fáwọn. Nítorí pé kí ni? Wọ́n mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́. Tó bá lálàá wípé òun jẹ aláṣẹ lórí wọn, kí ni tó burú mẹ́? Tó bá jẹ́ pé ètò Ọlọ́run ni, tí èsì pé ètò tóun gangan tó fúnra ara rẹ̀. Ṣùgbọ́n torí pé wọ́n mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́, wọ́n rí wípé kí ni n tó sọ yìí, àlá tó lá yìí kò bójúmu, kò tọ̀nà, ìwà bàjẹ́ ni, àrífín ni. So nítorí pé wọ́n mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́, wọn ò kò jẹ́ kí iye wọn kó lè ṣí láti mọ rántí wípé ẹni ara wa ni, nǹkan kan náà ni wá, ẹ jẹ́ ká sowọ́sowọ́pọ̀ nípa àlá tó lá yìí o. Tó bá yẹ pé ìfẹ́ tí Ọlọ́run ni, kó tètè wá sí ìmúṣẹ, ká lè bá tètè mọ irú ìgbésẹ̀ tí ó yẹ ká gbé, àti pé kí ni ìjọ fi rí bẹ́ẹ̀. Kò sóhun kankan kan tí Ọlọ́run mọ̀ ṣe tó ní ibi nínú bí kò ṣe pé ire ni gbogbo ẹ̀. Ṣùgbọ́n nítorí pé wọn kò mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́, kò jẹ́ kí iye wọn kó ṣe gbogbo lé. Wọ́n ti gbàgbé pé kí ni, Ọlọ́run ló ń tò nǹkan. Tọ́lọ́run bá sì ti tò, ẹni tí yóò yí padà kò sí. Ohun tọ́lọ́run bá tò, bó bá ṣe tò náà ni yóò ṣe wá sí ìmúṣẹ. Ní nọ́mbà túláàsì tí èsì nọ́mbà fẹ́, ẹnikẹ́ni ò lè dí Ọlọ́run lọ́wọ́ láti ṣe ètò tó bá fẹ́ ṣe. So iye wọn ò sì sílẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní kí ni ohun tí ó bí ní ọjọ́ iwájú, àbí kí ni ohun tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú nípa ìran yìí? A rí wípé kí ni, iye wọn ò sí láti ṣe ìwádìí nípa rẹ̀, nítorí pé kí ni, wọn ò mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́. So tí wọ́n bá ń ṣe gbogbo nínú ìfẹ́, á rí pé iye wọn ò sí láti mọ̀ wò wípé nígbà tọ́lọ̀ ìtẹ́lẹ̀ tọ́ lálàá báyìí yóò ní ìdí kan pàtó àti gbòógì tọ́lọ̀ fẹ́ fàyọ. Ẹ jẹ́ ká wá bò láti ṣiṣẹ́ tọ̀ láti mú kí ìran yìí kó tètè wá sí ìmúṣẹ, àti pé kí ni àwọn ìgbésẹ̀ tá a gbọ́dọ̀ gbé láti mú kí gbogbo nǹkan kó rí gẹ́gẹ́ bí ètò Ọlọ́run tí ògo àti yóò fi jẹ́ tọlọ́run nínú ayé rẹ̀ àti nínú ayé àwọn gangan tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ àti bàbá àti ìyá. Ṣùgbọ́n kí ni wọ́n ṣe? Wọ́n tún ṣe ìlara rẹ̀ sí. Èyí wá mú kó jẹ́ wípé kí ni, ìgbà tí àkókò kan tó tí wọ́n lọ mójútó ẹran bàbá wọn, tí bàbá wa rán Joseph lọ pé kó lọ bẹ̀ wọ́n wò, ṣé ò sí láburú, sí àlàáfíà ni wọ́n wà. Kí ni wọ́n ṣe? Wọ́n pinnu àti pa. Ọ̀kan sọ pé má jẹ́ ká pa, ẹ jẹ́ ká jù sínú kòtò. Wọ́n gbẹ́ kòtò tó jìn tí kò sí nǹkan kan níbẹ̀, wọ́n jù síbẹ̀. Ọ̀kan tó ń wò wípé àwọn tí wọ́n máa ń rẹ ẹrú ní bọ̀ yẹn, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká tà sí ẹrú. Wọ́n sì mú Joseph, wọ́n sì tà sí ẹrú fún àwọn tí wọ́n ń ra ẹrú, tí wọ́n máa ń tún ẹrú tà. Àwọn yẹn sì ń lọ sí ilẹ̀ Egypt, àwọn náà sì mú ẹrú, wọ́n mú Joseph, wọ́n mú lọ.
Wọn ò ro kíni tí ó tẹ̀yìn rẹ̀ jáde. Wọ́n wá lọ parọ́ fún bàbá wọn wípé ẹranko búburú ó pa jẹ, nítorí pé kíni? Wọn ò mọ ṣe gbogbo nínú ìfẹ́. Amen. So lẹ́yìn ìgbà tí wọ́n tà sóko ẹrú tán, wọn ò rántí wípé ó yẹ káwọn mọ̀ ro kíni tí ó ti bẹ̀ jáde. Wọ́n ti lọ parọ́ fún bàbá wọn wípé ẹranko búburú pa jẹ. So aṣọ rẹ̀ ní nígbà tí ẹranko búburú ò sí kíni, kò fi nǹkan kan sí Jósẹ́fù. Àwọn ni wọ́n ṣe kíni, wọ́n tà sóko ẹrú, wọ́n á mú ẹ̀jẹ̀ ẹran, wọ́n tú sí orí aṣọ rẹ̀, wọ́n pa ẹran kan, wọ́n tú ẹ̀jẹ̀ rẹ̀ sórí aṣọ, wọn kó lọ fún bàbá rẹ̀. Ṣùgbọ́n tí àwọn wọ̀nyí wọ́n rántí ọjọ́ ọ̀la, wọ́n ti gbàgbé pé bí ẹnìkan kò rí wọn, ẹnìkan bẹ tí ń rí wọn, òun náà ni Ọlọ́run. Wọ́n ti gbàgbé pé kí ni lọ́dọ̀ ènìyàn ní nǹkan tí èèyàn bá ṣe tí wọ́n farapamọ́ tí àṣírí ò sì lè tú, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run àṣírí kankan ò bò. Wọ́n ti gbàgbé wípé kí ni kò sí ohun kan tí èèyàn ṣe tí ò ní kéré rẹ̀, tí kò ní jẹ́ ẹ̀ tí ìyà rẹ̀ kò ní yọ. Wọ́n ti gbàgbé wípé kí ni ìwà búburú wọ̀nyí tí wọ́n wò yìí, ó wà lára àwọn nǹkan tí inú Ọlọ́run ò dùn sí. Wọ́n gbàgbé òfin Ọlọ́run. Kò sí nǹkan méjì tó fa, torí pé kí ni wọ́n mọ̀ ṣe ohun gbogbo nínú ìfẹ́. So lọ́lọ́run fi ń ké tantan fún èmi àti ẹ wípé mọ̀ ṣe ohun gbogbo nínú ìfẹ́. Nítorí pé tó bá ṣe ohun gbogbo nínú ìfẹ́, yọ ó ní sí lára àwọn tí ó mọ̀ kópa nínú ìwà búburú, ìbàjẹ́ ọmọ ẹnìkejì, ìdìtẹ̀ ọmọ ẹnìkejì, ìkórè ọmọ ẹnìkejì, ìgbẹ́ ọmọ ẹnìkejì lẹ́sẹ̀, àbí ìlépa ìparun àbí ìpalára ọmọ ẹnìkejì. Nítorí pé kí ni gbogbo ẹnikẹ́ni tí ó bá ti mọ̀ ṣe ohun gbogbo nínú ìfẹ́, á rí wípé kí ni kò lè ríran rí ọ̀sán rẹ̀. A sì wà ní àfẹ̀mọ́júmọ́ báyìí, ilẹ̀ fẹ́ mọ́ tán. Ká sọ pé kò lè ríran rí àárọ̀ gangan tílẹ̀ yọ mọ̀ ní, ká sọ pé lẹ́yìn sẹ́yìn tí a ti wà ní aago 5, kò lè ríran rí ohun tí ó ṣẹlẹ̀ ní aago 6. A wà ní aago 5 àárọ̀ báyìí, èyí tí ó ṣẹlẹ̀ láago 6 kò lè ríran rí. Ọwọ́ tí ń rí ní àkókò ibi tó wà yẹn ní aago 5 yẹn nìkan ni yóò ríran mọ́. Nítorí pé kí ni kò mọ̀ ṣe ohun gbogbo nínú ìfẹ́. Ẹni tí ó bá sì ti ríran rí ọjọ́ iwájú rẹ̀, á rí wípé kí ni kò ní ìlọsíwájú àti ìdàgbàsókè rere. Nítorí pé kí ni kò ní lè ṣe ìṣirò bó lòun ó sì mójútó ọjọ́ ayé rẹ̀, bó lòun ó sì mójútó ọ̀la, bó lòun ó sì gbọ́dọ̀ palẹ̀mọ́ fún ọ̀la. So kó lè bá a mọ̀ bó ló sì máa ṣe palẹ̀mọ́, àní láti tọ́jú gbogbo àwọn ògo. À ń gbàdúrà wípé kí ni Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àní tó láìní ṣẹ́kù ní àní ọkàn ó dà sílẹ̀. Wo tí ó bẹ̀ tí kò ní sẹ́yìn láti gbà tí wọ́n tó bá ní ìfẹ́ òtítọ́ àti tó bá mọ iṣan gbogbo nínú ìfẹ́, kó gba ìfẹ́ láì kọjọba nínú ayé rẹ. Bí a bá yọ̀ǹda agbára ìfẹ́ láti mọ kórè ayọ̀, láti mọ kórè ayọ̀ ní àìtó láì ṣẹ́kù ní àní ọkàn lẹ́sẹ̀ tó bẹ̀ tí kò ní sẹ́yìn láti gbà, mo fẹ́ sọ fún ọ wípé kí ni ìkórè yẹn ò lè rí kó. Ìdí ni wípé kí ni àìdí ẹ̀ àmọ́ ṣe gbogbo nínú ìfẹ́ yẹn kò ní jẹ́ kí ìyẹn kó sí wípé kí ni ó yẹ kó mójútó àdúrà tó ń gbà nípa ìkórè yẹn. Tí ìkórè yẹn bá dé, báwo ló sì mọ kó, ibo ló tọ́jú rẹ̀ sí, ètò ló yẹ kó ṣe fún àti ìkórè yẹn. Tí àwọn ìkórè yẹn tí ó jẹ́ pé kí ni yóò fi lè ní ìtọ́jú tó péye, tí ò fi jẹ́ pé nǹkan jẹ́ pé tó bá ti ń kó jọ yóò padà mọ bàjẹ́, àbí yóò mọ sọnù, àbí tí ó jẹ́ pé kí ni yóò mọ di ohun tí àwọn èèyàn mọ jí lọ, àbí ohun tí ọmọ tí àwọn tí ò lẹ́tọ̀ọ́ wọ́n wá bẹ̀rẹ̀ sí gbà lọ́wọ́ rẹ̀, wọ́n sì mọ̀ jẹ́ pé wọ́n wà jẹ́ni tó ṣe kí ni tó ń ṣe dáadáa, tó ń ṣiṣẹ́, tó ń kórè jọ, ṣùgbọ́n ọ̀tọ̀ làwọn tí wọ́n jẹ́ àwọn ìkórè rẹ̀. Ìwọ gangan tó ṣiṣẹ́ tó kórè jọ, ò ní àǹfààní àti jẹ. Ṣùgbọ́n tó bá ń ṣe gbogbo nínú ìfẹ́, ó ní àǹfààní àti lè máa ṣe ìṣirò gbogbo kan wọ̀nyí. Ó tí wọ́n bá bẹ̀rẹ̀ sí kórè yẹn, báwo ní ṣe kó, ètò rẹ̀ kí n ṣe fún un, ibo ní mọ̀ kó wọn sí, báwo ni àwọn èèyàn yóò ṣe ní àmójútó tó péye, àti irú ọ̀nà wo nígbà láti mọ lò wọ́n, ìtọ́ yẹ pé yóò fi mọ ṣàǹfààní fún mi, tí sì mọ gbádùn rẹ̀, tí ó sì mú ìpalára fún mi, tó ògo fi mọ jẹ́ tọlọ́run, tí ó tún fi mọ ṣàǹfààní fún àwọn mìíràn, táwọn mìíràn náà tí ó fi mọ ṣe kíni, tí ó fi mọ jẹ nínú rẹ̀, tí ayé tí wọ́n ló fi mọ fògo fún Ọlọ́run, láti mọ jẹ́ ẹni tí ó tún mọ jèrè ọkàn àwọn mìíràn fún Ọlọ́run. Irú rẹ̀ ló ṣẹlẹ̀ sí àwọn ẹ̀gbọ́n Joseph wọ̀nyí. Nítorí pé àmọ́ ṣe gbogbo nínú ìfẹ́, kò jẹ́ kí wọ́n rántí wípé ọ̀la mọ̀ ń bẹ̀lẹ̀. Ìran tọ́lọ̀ ń fi ìrántí àlá tí Joseph rọ̀ yìí, àní ìtumọ̀ rẹ̀. Ṣé kìí ṣe pé ọjọ́ ọ̀la wa ni? Ṣé kìí ṣe pé nǹkan tí ó kò bá ọjọ́ ọ̀la wa ni? Àti pé ètò wo lọ́lọ́run gangan yan Joseph fún? Kálukú ló ní ìran titi ẹ̀, kálukú ló lẹ́bùn titi ẹ̀. Ó ṣe ké bóyá pé kí ni ó yẹ kí iye owó tẹ́ kí wọ́n bá ṣe gbogbo nínú ìfẹ́ ni, iye wọn ó sì wí pé Ó túmọ̀ sí pé Jósẹ́fù, iṣẹ́ tọ́lọ́run fẹ́ kọ́ òun ṣe láàrin wa, òun lọ́lọ́run ti fi hàn yìí. Àwa náà, ẹ jẹ́ ká ṣiṣẹ́ tọ̀ bí Ọlọ́run ṣe fi ojúṣe tiwa náà hàn wá, tá a sì mọ bó la ṣe mójútó. Ṣùgbọ́n tó pé wọn mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́, iye wọn ò ṣí láti lọ wá ojú rere Ọlọ́run káwọn náà kí wọ́n lè mọ ojúṣe titi wọn. Joseph ti mọ kí ni ojúṣe tiẹ̀. Ọlọ́run ti fi hàn nípa ojú àlá wípé, ah, ẹni tí ó jẹ́ ni o, bí ó sì ṣe yẹ, ọ̀nà bí ó sì jẹ́ nìkan ló kù. Àwọn gangan kọ́ tí bí àwọn náà ní ojúṣe titi wọn náà tó yẹ kí wọ́n ṣe, dípò kí wọ́n wá lọ jàjà ẹ ẹ jàjà bọ́ níwájú Ọlọ́run láti lè mọ kí ni ojúṣe tiwọn náà, gẹ́gẹ́ bí Joseph ti, gẹ́gẹ́ bí àti Ọlọ́run ṣe fi ti Joseph wọn kọ́ wá fi tiwọn náà hàn wọn náà, káwọn náà kí wọ́n lè mọ ìgbésẹ̀ tí wọ́n gbé. Ìyẹn jẹ́ number one. Number two, kí ni àwọn ìgbésẹ̀ tí àwọn gbọ́dọ̀ gbé? Nítorí pé Joseph gangan tó lọ àlá gangan, ọ̀rọ̀ àlá, ṣùgbọ́n òun gangan mọ kí ni tí ó ṣẹlẹ̀ nípa àlá yẹn. Ìkan tó kàn ní wípé òun jẹba lórí gbogbo wọn, lórí gbogbo wọn ni. Ṣùgbọ́n bó ni ó ṣe ṣẹlẹ̀, ọ̀nà wo ni ó gbà ṣẹlẹ̀, kò mọ̀. Ó yẹ kí wọ́n jọ panu pọ̀, kí wọ́n jọ ṣe kí ni, jọ képe Ọlọ́run, bó ni àlá yóò ṣiṣẹ́, kí ni ìtumọ̀ àlá yìí, àti pé kí ni àwọn ìgbésẹ̀ tí Joseph gbọ́dọ̀ gbé, àti àwọn gangan kí ni táwọn gbọ́dọ̀ ṣe láti fi ràn láti mú kí àlá yẹn kó wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n torí pé wọn ò mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́, kò jẹ́ kí iye wọn kó ṣe gbogbo nǹkan wọ̀nyí. So tọ́lọ̀ bá kọ sí èmi àti ẹni pé ká mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́, kì í ṣe nítorí nǹkan méjì: nítorí àǹfààní èmi ni, nítorí àǹfààní rẹ ni, nítorí àǹfààní kálukú ni. Tí wọ́n bá ṣe gbogbo nínú ìfẹ́, fún àṣeyọrí ìran rere mi ni, fún ìmúdàgbà oríire mi ni, fún àǹfààní àti lè mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo, tẹ́nikẹ́ni ò sì ní bá mi dùn àbí sọ pé wọ́n mọ̀ sọ pé kí n kàn mọ kóòrè jọ, ṣùgbọ́n èyí náǹfààní àti jẹ nínú rẹ̀ ni Ọlọ́run sọ pé kí n mọ ṣe gbogbo nínú ìfẹ́. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà, tó bá sọ fọ́nà pé kó mọ ṣe gbogbo nínú ìfẹ́, kì í ṣe nítorí nǹkan méjì, nítorí pé kí gbogbo ògo tó ti tú dálẹ̀ sínú ọdún 2024 yìí, kí o lè rí tiẹ̀ kó lọ́pọ̀lọpọ̀ náà tó láì ṣẹ́kù, kí n lè rí tèmi kó lọ́pọ̀lọpọ̀ náà tó láì ṣẹ́kù. So tó bá gbọ́, tó bá gbà, tó sì bẹ̀rẹ̀ sísun gbogbo nínú ìfẹ́, wọ gangan ó jèrè rẹ̀. Ọgbọ́n tó wí ni ó ní tí èyí bá gbọ́, tẹ bá gbà, tẹ̀ sì ṣe gẹ́gẹ́ bí ohun tí ó pàdé àṣẹ, ó ní ìwọ yóò jèrè rẹ̀ náà. Ló wá sọ wípé àwọn ìbùkún wọ̀nyí ni fún ọ, ṣùgbọ́n tó bá gbọ́, tó bá kọ̀, tó gbà, tó ṣe gẹ́gẹ́ bí fẹ́rẹ̀, ó ní àwọn ègún wọ̀nyí ni fún ọ. So mo máa ń sọ, àwọn èèyàn máa ń sọ pé ọ̀rọ̀ burúkú ń bẹ lẹ́nu. No, ọ̀rọ̀ burúkú ò sí lẹ́nu mi, ní tí ń bẹ nínú Bíbélì ni. Pẹ̀lú ọ̀rọ̀ ọ̀fẹ́ náà, á padà sínú rẹ̀ náà láti wá rí àtúntí ń bẹ nínú rẹ̀. So jẹ́ ẹni tó ń ṣe kíni, tó ń sun gbogbo nínú ìfẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pa láṣẹ, kí ayé rẹ kó lè bá kún fún ẹ̀rí rere ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Ọmọ kínìdí àti ète tí Ọlọ́run fi mú àwọn kan láti jẹ gàba lé olórí. Ọmọ kínìdí tí Ọlọ́run fi mú ọ tó fi sọ jẹ́ pé kíni, ọ wà lábẹ́ àwọn kan tó yẹ pé kíni ò lè mú, ṣùgbọ́n tó yẹ pé kíni wọ́n kì í ṣe àwọn tó yẹ kí wọ́n mọ̀ jẹ gàba tí wọ́n sì jẹ gàba lórí rí. Ohun tó yẹ kó ṣe ni wípé kíni, kó wá ojú rẹ Ọlọ́run láti mọ kíni àwọn ojúṣe tí kíni àbí tí wọ́n fi kó gbé àti kíni tí Ọlọ́run fi mọ̀ wà nípò yẹn. Kì í ṣe wípé kíni kọ́ mọ̀ ṣe lára wípé kí lágbájá ó jù mí lọ, lágbájá ó yàn mí jẹ, lágbájá, no, no, no. Gbogbo àwọn ìwé yìí tó ń ṣe yìí, kò sí kankan tó lè bí ní rere níwájú Ọlọ́run fún ọ. Ọlọ́run ò lè wo gbogbo àwọn àròyé wọ̀nyí láti fi dán lóhùn. Ohun tọ́lọ́run lè wò náà ló ti sọ fún ọ, mọ́ ṣe gbogbo nínú ìfẹ́. Ó sì rí wípé kí ni ẹni tí ìyàn jẹun òun padà bọ̀ wá di ọ̀gá lé lórí, nítorí pé Ọlọ́run yóò jẹ́rìí wà láàyè rẹ̀, yóò lànà, yóò ṣínà fún wọn náà láti pé kí ni kò. So àwọn nǹkan tó fẹ́ kó mọ̀, àwọn nǹkan tó fẹ́ kó kíyèsí, àwọn nǹkan tó fẹ́ kó jàǹfààní láì nípasẹ̀ gbogbo àwọn èèyàn tẹ́tẹ́ ní ẹ̀yàn jẹ àbí nípasẹ̀ ìgàba tẹ́ni yẹn jẹ gàba lé lórí òun, ọ̀nà àǹfààní àti lè rí gbogbo ẹ̀, ọ̀nà àǹfààní àti lè lóye nípa gbogbo ẹ̀. Mo máa ń sọ nígbà gbogbo fún àwọn ènìyàn, kò sí ìlàkọjá kan tẹ́nìkan là kọjá láyé yìí tí kò nídìí kan pàtó tọ́lọ̀ fi ń wo òun tó níran wípé kọ́ mọ̀ làkọjá ìjọ lẹ́yìn ìgbà tí ẹjọ́ pé ẹni ẹ ọgbẹ́kẹ̀lé Ọlọ́run. Níwọ̀n bàtọ́ bá jẹ́ pé Ọlọ́run ló gbẹ́kẹ̀lé, ló gbára lé, ló fẹ̀yìntì, gbọ́ mi, gbogbo làkọjá tó bá ń làkọjá, gbogbo dojú tó bá ń dojúkọ, ó ní ìdí kan, ó sì ní ohun kan tọ́lọ́run fẹ́ fàyọ níbẹ̀. Mo máa ń sọ fáwọn èèyàn ní ọ̀pọ̀lọpọ̀ wà wípé kí ni ìdánwò láti kó nínú kíláàsì kan bọ́ sínú kíláàsì mìíràn ni tó ga ju kíláàsì bí tó wà lọ ni lọ́fà lọ́pọ̀lọpọ̀ tí Ọlọ́run fi máa ń mú yàn, tí fi máa ń wò yẹn ràn ní àwọn àkókò yẹn. Kì í ṣe pọ́lọ̀ ní máa ń gbé ìdánwò kò yàn lójú, gẹ́gẹ́ Bíbélì wọn ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé Ọlọ́run kì í dé ènìyàn wò. Ṣùgbọ́n nígbà tí ìdánwò bá dé, Ọlọ́run máa ń káwọ́ gbé láti máa wò yàn níran, nítorí pé kí ni kò sí nǹkan tó lè ṣe ju pé kí ni kó fi ọ́ sílẹ̀, ìwọ àti ìdánwò rẹ, láti ṣe kí ni, láti yanjú ara yín, nítorí pé ó ti nígbàgbọ́ nínú rẹ wípé ó yege nínú rẹ̀. Ó Ti nígbàgbọ́ nínú rẹ̀ wípé gbogbo ẹ̀kọ́ tóun kọ́ lójoojúmọ́, gbogbo ọ̀rọ̀ tóun bá ọ sọ lójoojúmọ́, gbogbo àwọn ìsìn tóun sí ọ létí lójoojúmọ́, nípa àwọn ìwàásù nínú ìjọ, nípa àwọn ìwàásù ní lójú ọ̀nà, ní àwọn ẹsẹ̀ títì, nípa àwọn ìkéde ìrere oríṣiríṣi, nípa àwọn àdúrà tó ń gbà, ó ti tó ọ láti fi borí ìdánwò. Lóòótọ́ ìyìn lọ sùkúù, ṣùgbọ́n nínú àwọn àkíyèsí kan tí mo kíyèsí, mo kíyèsí pé gbogbo àwọn ọmọ sùkúù tí wọ́n máa ń kàwé, ìtọ́ bá dijọ́ ìdánwò, kìí ṣe tíṣà tí wọ́n kọ́ wọn níwèé nípa padà sí ìdánwò fún wọn. Ọ̀tọ̀ lẹ́ni tí wọ́n máa ń yàn láti wá sí ìdánwò fún wọn, àgàgà àwọn tí wọ́n bá ti wà níléèwé ní gíga. Mo tún kíyèsí bẹ́ẹ̀ pé ọgán wọ́n tún máa ń ya àwọn sọ́jà àtàwọn àmì gan tí wọ́n ń gbà mí, àwọn kíláàsì mi, àwọn sùkúù mi bẹ̀kẹ́, wọ́n tún máa ń ya àwọn sọ́jà tí wọ́n láti mọ̀ sí wọn mọ́ jí wò. Ìjọba pé ọ̀tọ̀ lẹ́ni tí wọ́n kọ́ wọn níwèé, ṣùgbọ́n ọ̀tọ̀ lẹ́ni tí wọ́n wá sí ìdánwò fún wọn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni níwájú Ọlọ́run. Mo fi mọ́ sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wípé gbogbo ìlàkọjá tó bá là kọjá, jẹ́ kí ayọ̀ rẹ kó mọ okun láti yìn Ọlọ́run lógo. Nítorí pé kíni, Ọlọ́run ní ayọ̀ àti dúró àti ìfọkànbalẹ̀ nínú rẹ̀ wípé kíni, òun ó ṣe gbẹ́kẹ̀lé, ó sì gbára lé wípé ó yege nínú ìdánwò yẹn ni. So tó bá ń fìfẹ́ ṣe gbogbo, ó sì rí pé lóòtítọ́ àti lódodo wàá yege nínú ìdánwò yẹn. Tó bá sì ti, tí wọ́n bá ti ṣe ìdánwò, tí wọ́n bá ti ṣe ìdánwò fún ọ tán, kò sí tó kù pé kó máa retí èsì ìdánwò. Ó rí pé nínú èsì ìdánwò rẹ̀, tó bá pé ó bá ṣe gbogbo nínú ìfẹ́, pò kíní lọ́gbà. Tó bá sì ti pa gbò kíní, kò sí tàbí ṣùgbọ́n, wọ́n gbé ọ kúrò ní kíláàsì tó wà, gbé ọ lọ sí kíláàsì tó ga ju bí tó wà lọ ni. Bẹ́ẹ̀ ni náà ní iléeṣẹ́, ẹ kíyèsí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́, ẹni tó wà ní kíláàsì, ipò ọmọ kékeré, ẹni tí ń gbálẹ̀, bí ṣe ń ṣiṣẹ́ yẹn ni wọ́n ń kíyèsí ní àwọn ọ̀gá àwọn kọ̀ọ̀kan. So tí wọ́n bá rí bóun ní ṣe mójútó sí, òun ni ó jẹ́ kí àwọn yẹn, àwọn tí wọ́n jẹ́ ọ̀gá rẹ̀, kí wọ́n pinnu níjọ́ kan wípé náà, ilẹ̀ tó ń nù yẹn, ìyẹn kọ́ ni àyè rẹ̀, ó yẹ kó wà ní àyè tó tún dáa ju ipò yẹn. Wọ́n àwọn kọ́ gbé, wọ́n kọ́ fi ṣe olórí àwọn anulẹ̀. Nígbà tó yá, wọ́n tún mú kó níbẹ̀, wọ́n tún lọ fi sí ipò mìíràn tó tún dáa ju ipò anulẹ̀ lọ. Bẹ́ẹ̀ díẹ̀ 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 tí yóò bá di pé no, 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 nǹkan tó tọ́ sí ni wípé kí ni, kó di, bóyá ṣe ẹ̀yin lẹ mọ̀, èmi ẹ̀yin tẹ́ ẹ mọ̀ kí ni èmi ọ̀dà mọ̀, yóò di wípé kó di ọ̀gá iléeṣẹ́ pátá. Mo rí pé báwọn general director àbí kí lẹ mọ̀ ń pè, ọ̀gá pátápátá iléeṣẹ́ ní kúkúrú èdè, èyí kì í sọ ní èdè tí mo mọ̀, ẹ mọ̀ yọ mí lẹ́yìn. Yóò bá di ọ̀gá pátápátá iléeṣẹ́, nítorí pé kí ni, wọ́n ti mú láti ìpìlẹ̀ mú jẹ́ ọ̀gá ẹ̀ ṣiṣẹ́ níbi lábẹ́ àwọn kan. Nígbà tó yege, wọ́n fi ṣe ọ̀gá níbi kan, wọ́n tún mú kóòdù, wọ́n tún mú lọ sí àgbọ̀n míì. So gbogbo àgbọ̀n kọ̀ọ̀kan tó wà ní iléeṣẹ́ yẹn, bí iléeṣẹ́ yẹn tóbi tó, kò sí èyí tí ò tí là kọjá, kò sí èyí tí ò yege nínú rẹ̀. So wọ́n wà rí pé ilé tó ti mọ gbogbo ẹ̀, tó ti mọ ìfun àtẹ̀dọ̀ yìí, ẹ jẹ́ ká fi ṣe ọ̀gá pátápátá iléeṣẹ́. Yóò wá jẹ́ ọ̀gá pátápátá, jẹ́ pé òun ní àmúkọ, yóò wá jẹ́ pé òun ló ní iléeṣẹ́, nígbà tó jẹ́ pé òun kọ́ ló sì ní iléeṣẹ́, nítorí pé kí ni, ó yege nínú àwọn ìdánwò kọ̀ọ̀kan. Ṣùgbọ́n ó yege nítorí pé kí ni, ó ṣe gbogbo nínú ìfẹ́. Tí ó bá ṣe gbogbo nínú ìfẹ́, yóò rí ìjákulẹ̀ níbì kan, wò sì lè gbéga pátápátá rárá tọ́. So Ọlọ́run ké tantan fún èmi àti ẹ. Mọ́ ṣe bí àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù tí wọn ò ṣe gbogbo nínú ìfẹ́, tí wọ́n lọ ta Joseph sóko ẹrú, láì mọ̀ pé kí ni, ògo ẹni tí ó sọ wọ́n di ògo ìdílé wọn, ẹni tí ó sọ wọ́n di ẹni ìgbádùn, ẹni tí ó sọ wọ́n di ọlọ́lá, ẹni tí ó sọ wọ́n di ọlọ́lá, ẹni tí ó sọ wọ́n di ẹni tẹ́ pé gbogbo àgbáyé yó bẹ̀rẹ̀ sí wá bọ̀ wọ́n ni wọ́n tà sóko ẹrú, nítorí pé kí ni, wọ́n mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́. Àti ìtẹ̀síwájú nínú rẹ̀ ní ọ̀la. A rí ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ta Joseph sóko ẹrú tán. Kí ni tó tibẹ̀ jáde? Kí ni ìyà tó jẹ wọ́n? Kí ni ojú tó pọ́n wọn? Kí ni tójú wọn rí? Àti pé kí ni ìgbésẹ̀ Joseph nígbà tó bá dọ̀la? À ń tẹ̀síwájú nínú rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́, ìmísí ọgbà tí mo tó tẹ̀mí àti ẹ nílò, tẹ́nì kọ̀ọ̀kan wa nílò, táàfin ní mọ, táàfin mọ ṣe gbogbo nínú ìfẹ́, tí ìgbà yìí ò fi ní dàbí ti àwọn ẹ̀gbọ́n Joseph wọ̀nyí. Ọlọ́run ọ̀run nínú àánú àtọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ rẹ̀, ní tìpá tìkúùkù, afẹ́ akọ̀ yóò gbé wọ̀ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká láti lọ gbàdúrà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ẹ̀kọ́ rẹ̀ ibi tó fi kọ́ mi ní òwúrọ̀ yìí, fún títóbi àti agbára rẹ̀ nínú ayé mi láti jẹ́ kí n mọ̀ ewu tó wà nínú pé kéèyàn kọ̀ láti mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo sọ pé àṣọ, mo sọ wípé o ṣe èyí fún ìfẹ́ àti tóbi rẹ nínú ayé mi, èyí tí o fi bá mi ṣe nígbà gbogbo o láti fi kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, láti jẹ́ kí èmi kó ṣe láti mọ kí ni àwọn ewu àti ibi àti wàhálà tó wà nínú kí ọmọ gbé ìgbé ayé láì ṣo láti kọ̀ láti mọ ṣe gbogbo nínú ìfẹ́. Bàbá, mo sọ wípé o ṣe. Ọmọ, mo sọ wípé o ṣe. Ẹ̀mí mọ́, mo sọ wípé o ṣe. Àtòbí, mo sọ wípé o ṣe. Mo yìn ọ́ lógo fún ẹ̀kọ́ rẹ iyebíye tó fi bọ́ mi ní òwúrọ̀ yìí, àní láti mọ àṣírí ewu àti wàhálà àti ìdààmú tó wà nínú wípé kéèyàn kọ̀ láti mọ ṣe gbogbo nínú ìfẹ́. Bàbá, ọmọ ṣe, ológo jùlọ, ṣe. Oore ńlá ní èyí o, ìfẹ́ ńlá ní èyí o, àánú ńlá ní èyí. Mímọ́ mímọ́ jùlọ, gba gbogbo ògo. Olúwa gba gbogbo ìyìn. Olúwa gba gbogbo ògo. Olúwa gba gbogbo ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó yẹ kí ọpẹ́ wa kó lè sanra jù báyìí lọ, ìjọ pé àṣírí Sátánì lọ́lọ́run tó fún wa yìí. Àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù, wọn ò mọ̀ wípé Sátánì ti wọlé sáwọn lára, nítorí pé kíni? Wọn ò mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́. So tíyàn bá ti mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́, Sátánì mọ́ ráyè wọ ẹsìn wọn lára. Ẹ̀rí tí wọ́n dà ní, wọ́n di apànìyàn, wọ́n di ọlọ̀tẹ̀, wọ́n di oníṣẹ́ ibi, wọ́n tún jẹni tí ó tún mú ògo ìdílé wọn, ògo ìdílé wọn tó tún sọnù. Ó orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ẹ̀kọ́ rẹ bí etí wọ́n fi sí mi níyè láti má jẹni tí yóò fọwọ́ ara rẹ̀ sọ ògo ayé rẹ̀ nù, ògo ìdílé àbí ògo ìran rẹ̀ nù. Ọlọ́run Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe èyí fún ìfẹ́ látọ̀ fẹ́ mi tó fi sí mi níyè, àní nípa ẹ̀kọ́ rẹ iyebíye tó fi bọ́ mi, tó fi kọ́ mi, tó fi bá mi sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí, láti má jẹni tí ó fọwọ́ ara rẹ̀ sọ ògo rẹ̀ nù, àní sọ òṣèré rẹ̀ nù, àní ògo ìdílé àti ògo ìjọ rẹ̀ àti ògo ẹbí àti ògo ìlú rẹ̀ àti orílẹ̀ rẹ̀ nù. Bàbá, mo sọ wípé o ṣe. Ọmọ, mo sọ wípé o ṣe. Ẹ̀mí, mo sọ wípé o ṣe. Mẹ́ta lọ́kan, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, ìjọ pé ìfẹ́ ńlá ní èyí tí wọ́n ní sí mi o, oore ńlá ní èyí tí wọ́n ṣe fún mi yìí o, àní láti sí mi níyè kí n má bàa ṣe fọwọ́ ara mi sọ ògo ayé mi nù, kí n má bàa ṣe fọwọ́ ara mi sọ ògo ìdílé mi nù, kí n má bàa ṣe fọwọ́ ara mi tá ògo ìran mi àti ìdílé orílẹ̀-èdè mi nù àti ògo ìjọ mi nù. Olúwa, ò mọ̀ ṣe. Bàbá, ò mọ̀ ṣe o. Ológo jùlọ, ò mọ̀ ṣe. Oníṣẹ́ yẹn, mo sọ wípé o ṣe ní gbogbo ọ̀nà. Mo gbórúkọ rẹ ga. Mímọ́ yọ̀, mo gbórúkọ rẹ ga. Bàbá, mo yìn ọ́ lógo lẹ́ẹ̀kan sí i wípé o ṣe ìjẹ́ pé fún ẹ̀kọ́ rẹ bí tí wọ́n fi kọ́ mi láti tọ́ mi ni láti mú kí àṣírí Sátánì kó tún lè tú fún mi, ìkí mi wà sí bọ́ sínú pápẹ́ títẹ̀ àtàrí àtàrí kékeré. Ògo ní fún orúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ìyìn fún orúkọ rẹ atóbi jùlọ àtàṣì pé lórúkọ Ọlọ́run ayọ̀. Mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo ogun àti ìdè àti iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn tí wọ́n ti bàjẹ́ nínú ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ rẹ wọ̀nyí. Lọ́wọ́lọ́wọ́ wọn pé Sátánì bẹ̀mí tí gbé ń jàporó lọ́wọ́ báyìí pẹ̀lú ẹ̀kọ́ tí ọ ti gbọ́ yìí lórí ayé mi, lórí ayé rẹ, lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. So wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, ó ṣe fún gbogbo ogun tí wọ́n ti ṣe náà, fún gbogbo ìdè tí wọ́n ti jáde mi, fún gbogbo iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn tí wọ́n ti bàjẹ́ nígbà tó ti bàjẹ́ náà, ìmọ̀ àti Sátánì àti ènìyàn gbogbo pátá, nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tí wọ́n fi bọ́ mi ní òwúrọ̀ yìí, tó sì mú kí ayé mi kó bẹ̀rẹ̀ sí fọhùn ògo tuntun. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yin orúkọ ológo, mo gbé orúkọ rẹ ga fún gbogbo ìdè, fún gbogbo ogun, fún gbogbo wàhálà ìdààmú tí wọ́n ti mú kó ní ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ rẹ iyebíye ni èyí tí wọ́n ti fi bọ́ mi lówùúrọ̀ yìí, fún gbogbo ìjọba Sátánì, ìjọba òkùnkùn tí Ọlọ́run ti run dànù, àti tí wọ́n ti sọ tí wọ́n ti dànù pápátá, èyí tí wọ́n ti dáná sun àti pẹ́pẹ́ àti gbogbo òrìṣà wọn àti ère wọn àti ìṣègìjì wa nípasẹ̀ ẹ̀kọ́ wọ̀nyí lórí ayé mi. Ògo ní forúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ní forúkọ rẹ atóbi jùlọ. Ògo ní forúkọ Ọlọ́run ayérayé. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run ọ̀rọ̀, olùkọ́ni àti olùtọ́ni tòótọ́, àní fún gbogbo ìdè tí wọ́n ti já láyé mi nípasẹ̀ ẹ̀kọ́ rẹ iyebíye wọ̀nyí, àní fún gbogbo ogun tí wọ́n ti ṣẹ́ ní ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ rẹ wọ̀nyí, láti mú kí àwọn ògo mi kó túbọ̀ mọ yọ tuntun, àní kó túbọ̀ mọ gbilẹ̀ ní ọ̀tun, kó túbọ̀ mọ fọ̀ ní ọ̀tun, kó túbọ̀ mọ tàn ní ọ̀tun ẹ̀tí wọn lọ. Mo dúpẹ́, mo yin orúkọ ológo Bàbá, sọ gbọ́ ọpẹ́ àti èmi. Mo dúpẹ́, mo yin orúkọ ológo Bàbá, gbọ́ ọpẹ́ àti èmi. Mo dá gbogbo ògo ìran padà, mo sọ pé ó ṣe, gba ọpẹ́ àti èmi ní gbogbo ọ̀nà. Ó ṣe ní gbogbo ọ̀nà yìí ní orúkọ rẹ, ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ. Àìmọ̀ Bàbá, gba ọpẹ́ àti èmi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, àánú àti ìrọ̀fẹ́ mi, Bàbá, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ó lè ṣiṣẹ́ kẹ́ pé kì í ṣe irú ìgbé ayé táwọn ẹ̀gbọ́n Joseph gbé nìwọ gbé tó fi ṣe. Ó yóò ní olóòtú yẹ pé ọ̀tọ̀ ní títí ẹ. Eléyìí ń bá wọn. Ìtọ́ tó wá dàbí rẹ̀ gẹ́gẹ́ bí mo sì máa ń sọ nígbà gbogbo wípé kíni mọ̀ wípé kò sẹ́ni rere kan. Àtìgbà tí Jésù ti sọ wípé kí ló tẹ̀ fi ń pè mí ní ẹni rere kan kò sí láyé àti lọ́run àfi Ọlọ́run.
Àti gbà yẹn lèmi náà ti dìmú wípé kíni kò sí bí ènìyàn ṣe lè gbé ìgbé ayé mímọ́ tó, ẹlẹ́ṣẹ̀ sì ní síbẹ̀. So fún ìdí èyí, o gbọ́dọ̀ mọ béèrè fún ìdáríjì ní gbogbo gbà. Ó tún gbọ́ tó tó wí ni, ó ní gbogbo òdodo àwọn ènìyàn bí èkìsà ẹlẹ́gbin ni. Ah, ètò túmọ̀ sí wípé lábẹ́ bó ti wù kó rí, má fi ìgbà kan ríra rẹ bẹ́ni tí ó pé. So mò ń sọ lè tó pé mo fẹ́ kí iyè rẹ kó ṣí láti lè gbàdúrà fún, láti lè béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìtòpọ̀ ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sọ wípé, "Kí ni mo ṣe tó burú? Jẹ́jẹ́ mi mọ̀ ń lọ." Ah, Jésù gangan lọ jẹ́jẹ́ rẹ̀ ju ìwọ gangan lára lọ. Jẹ́jẹ́ lọmọ Èkó lọ. Wọ́n ti Jésù ju jẹ́jẹ́ lọmọ Èkó lọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ó sọ wípé òun kì í ṣe ẹni rere. Lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni rere kankan níbi kankan mọ́. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ní ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ mo béèrè fún o. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Ayérayé o, àwáwí kan kò sí fún mi, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni rere kan kò sí bí kò ṣe ìwọ Ọlọ́run alààyè. Èyí tó túmọ̀ sí pé kò sẹ́ni tó pé bí kò ṣe ìwọ nìkan ṣoṣo. Ó Ọlọ́run àánú o, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ o, àyà bójú o láti orí ìtẹ̀mí mọ́ wa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o, Olúwa sọ mí di mímọ́, dárí gbogbo àṣìṣe mi jì mí o, Olúwa sọ mí di mímọ́. Nítorí pé ẹ̀rí dájú wípé kí ni àní ẹlẹ́ṣẹ̀ ni mí, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo òdodo àwọn ènìyàn bí èkìsà ẹlẹ́gbin ní ó jẹ́ níwájú Ọlọ́run alààyè, àti wípé ẹni tó bá sọ pé òun ò dẹ́ṣẹ̀, àní ó mú Ọlọ́run lékè. Èmi ò mú Ọlọ́run lékè o, mo mọ̀ pé olóòótọ́ àti òdodo ni ìwọ Ọlọ́run alààyè. Lèmi ṣe mọ̀ wípé, lèmi ṣe kàrà mi pé ẹlẹ́ṣẹ̀, mo sì ṣe jẹ́wọ́ wípé ẹlẹ́ṣẹ̀ ni mí o. Ọlọ́run àánú o, látòtò mẹ́ fàánú bí ayé mi wo, Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣíwájú wípé àní ṣàánú fún mi. Ó yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta, nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àti àánú rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Kí ni gbogbo tí ṣe àkọsílẹ̀ ibi búburú àdára tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa wọ́n rẹ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àtàánú rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Kí ni àwọn nǹkan tí ń bẹ lọ́wọ́ mi àbí tí ń bẹ nínú ayé mi tí ó fògo fún Ọlọ́run alààyè, tí inú Ọlọ́run ò dùn sí? Àti kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ọ̀tá àwọn ẹni ibi nínú ayé mi, tí gbogbo Olúwa fà wọ́n tu kúrò nínú ayé mi, kó o sì dáná sun wọ́n, kó o sọ mi di mímọ́ pátápátá nínú rẹ̀. Àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, kí n máa jẹ́ ní ìdáláre. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi mo pè o. Ọlọ́run ayérayé, Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Kí ni ohun gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, èyí òun kò wù kó jẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Àní kí ni gbogbo ohun tá a kọ nípa mi níbi ní búburú ní àdára sẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Bàbá, àyọ̀ aṣọ mi di mímọ́ nínú rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni mo béèrè fún o, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ̀ sẹ́, bàbá, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Kí ni àwọn nǹkan tí ń bẹ nínú ayé àbí tí ń bẹ lọ́wọ́ mi? Kí ni àwọn nǹkan tí mo ṣe tí ò fògo fún Ọlọ́run àlàyé, tí inú Ọlọ́run àlàyé ò dùn sí, àyè tó lòdì sí gbogbo tí ń ṣe ìfẹ́ rẹ̀? Àní kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ọ̀tá àwọn iṣẹ́ nǹkan níbi tó ń bẹ nínú ayé mi sẹ́? Èmi ò fẹ́ mọ̀ wọ́n. Ohun kan ṣoṣo tó ṣe pàtàkì fún mi ni wípé kí ni fún àwọn tó ti gbogbo tí gbogbo àní kó inú ayé mi, àní wọ́n gbọ́dọ̀ ráyè inú ayé mi, ó yá dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, àní fífa àwọn tuntun gbogbo kó inú ayé mi, ó yá, àní mi gbọ́dọ̀ ráyè inú ayé mi mọ́, ó yá dáná sun wọn. Àní gbogbo yòówù kóhùn tó lè wà nínú ayé mi, wọ́n jẹ́ ayé mi rí jẹ́ ayé mi sẹ́, nípa ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, kí ni àwọn kan tí ń bẹ lọ́wọ́ àbí kí ni àwọn kan tí ń bẹ nínú ayé mi? Àní kí ni àwọn kan tí mo ṣe tí ò fògo àti fún Ọlọ́run alààyè? Àní kí ni àwọn iṣẹ́ ọ̀tá ìṣòkò àní ibi nínú ayé mi sẹ́? Ó yá tí gbogbo tí gbogbo láì kó ẹyọ kan wọn, ó yá fà àwọn tí kò nínú ayé mi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá gbọ́dọ̀ ráyè nínú ayé mi mọ́, ó yá dáná sun wọn. Èmi gẹ́gẹ́ ó yá wẹ̀ mí mọ́, ó yá sọ mi di mímọ́, wẹ̀ mí mọ́, àyè sọ mi mọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì. Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo. Olúwa, àní kí n máa jẹ́ ìdáláre, ó yá kí n máa jẹ́ ìdáláre, àní kí n máa jẹ́ ìdáláre. Ẹnikẹ́ni ọmọ sì ní pàtàkì àti ìdámilẹ́bi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sẹ̀lẹ̀ káfá ni mo béèrè fún o. Ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀. Àní fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi mọ́. Àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo yóò kiri wa níwájú ẹnikẹ́ni yóò kó yá kí mo jẹ́ ìdáláre sẹ́, àní kí mo jẹ́ ìdáláre, ó yá kí mo jẹ́ ìdáláre. Bàbá, àní ẹ̀jẹ̀ Jésù, ó yá fi sọ mi di mímọ́, ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mí mọ́, àní Jésù fi sọ mi di mímọ́, ó yá fi sọ mi wẹ̀ mọ́ ní orí pàgbà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní jẹ́ni tí ń kọ̀ láti mọ ṣe gbogbo nínú ìfẹ́, èyí tí èmi ò fi ní jẹ́ alágídí tí ń lo agídí tọkọ̀ láti mọ ṣe gbogbo nínú ìfẹ́. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Ọlọ́run ayérayé o, ó yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Ọlọ́run ọ̀gá ògo, ó yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ tí ọ̀dà kọ̀mí tí ọ̀dà tó dé rọ̀ mo béèrè fún, Ọlọ́run ẹ̀mí àwọn olè, ó yá gbé wọ̀ mí lódìdí. Èyí tí mi ò fi ní jẹ́ alágídí níwájú rẹ̀, ẹni tí ń kọ̀ láti mọ ṣe gbogbo nínú ìfẹ́. Bàbá, yà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, àyà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, mímọ́ mẹ́jọ kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àtàgbára mo béèrè fún, tó yá gbé wọ̀ mí lódìdí. Èyí tí mi ò fi ní jẹ́ alágídí èṣùyàn, àní ẹni tó kọ̀ láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ sẹ́, bàbá, àní kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí o. Iná ẹ̀mí àtàgbára ni mo kọ́ fún gbé fún, yá gbé wọ̀ mí lódìdí o. Iná ẹ̀mí àtàgbára ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí o. Nítorí pé èmi ò fẹ́ wà lára àwọn tí wọ́n kọ̀ láti mọ ṣe gbogbo nínú ìfẹ́. Èmi ò fẹ́ wà lára àwọn tí wọ́n sọ wípé àwọn ò ní gbà, àwọn ò ní gbọ́, àní àwọn ò ní gbà, àwọn ò ní fọwọ́ rẹ̀, àní láti mọ ṣe gbogbo nínú ìfẹ́. Bàbá, àní kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́. Olúwa, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àyà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, mo tẹnu mọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àwọn ẹ̀gbọ́n Joseph kọ̀ láti mọ ṣe gbogbo nínú ìfẹ́. Wọ́n di apànìyàn, wọ́n di atàjẹ̀sílẹ̀, wọ́n di ẹ̀bẹ̀rẹ̀ tí pé ọlọ̀tẹ̀, wọ́n di ẹni tó sọ ògo ìdílé wọn, wọ́n di ẹni tó sọnù. Ẹni tí ó yọ wọ́n kò nínú wàhálà àti ebi ìyà, wọ́n yọ wọ́n mu, wọ́n sọnù, wọ́n tà sóko ẹrú. Ah, wo ké káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè ní ìtara lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo láti mọ ṣe gbogbo nínú ìfẹ́, láti má lè sọ ògo ayé mi àti ògo ìdílé àti ògo ìran mi nù, àní lọ́fẹ̀ẹ́ lófò, ìtí ẹgbẹ́ kò ní sí padà, tẹ́mi ò fi ní jẹ́ apànìyàn, tẹ́mi ò fi ní jẹ́ ọlọ̀tẹ̀, àní àwọn oníṣẹ́ ibi àti ẹlẹ́ṣẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, èyí tẹ́ pé ìtara àti mọ ṣe gbogbo nínú ìfẹ́ yóò fi mọ wà fún mi nígbà gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Ológo tó di ògo, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run òtítọ́, olódodo, ìwọ Ọlọ́run ìfẹ́, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún o. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, àní ìtara àti mọ́ ṣe gbogbo nínú ìfẹ́, àní yóò fi mọ pọ̀ sí, yóò fi mọ gbilẹ̀ sí, yóò fi mọ gbòòrò sínú ayé mi. Èyí tí èmi ò fi ní jẹ́ ẹni tó ń sọ ògo àárẹ̀ ara mi nù, àti tí èmi fi ní jẹ́ ẹni tó ń sọ ògo ìdílé àti ìran mi àti ìjọ mi àti ẹgbẹ́ mi àti àdúgbò mi nù. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lódìdí o. Èyí tí ẹ pé mi ò fi mọ ní ìtara lọ́pọ̀lọpọ̀, èyí tí mo fi mọ ní aráyá lọ́pọ̀lọpọ̀ láti mọ ṣe gbogbo nínú ìfẹ́, àìnínú àṣẹ rẹ gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìlànà, gẹ́gẹ́ bí ìtọ́ni rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayérayé o, bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Atóbijù, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí tí mo fi mọ ní ìtara lọ́pọ̀lọpọ̀, èyí tí mo fi mọ ní orí wú àti aráyá lọ́pọ̀lọpọ̀, àní láti mọ ṣe gbogbo ní gbogbo ọ̀nà nígbà gbogbo gbogbo nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, nínú àlẹ́, nínú ìtọ́, nínú ìkọ́ni rẹ, ẹ̀ ìsinmi àti àṣà rẹ. Olúwa, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí tó yẹ pé nígbà kọ̀ọ̀kan láyé kò ní sú mi, kò ní rẹ̀ mí, kò sí ohun náà tí ó mú kó sú mi, kó rẹ̀ mí láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ pẹ̀lú gbogbo ènìyàn nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo yòówù kó wù kí n lè wà láyé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Ọlọ́run ayérayé, gbé wọ̀ mí lódìdí. Àjùlọ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹlẹ́dàá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjọ pé ní gbogbo ọjọ́ ayé mi, àní láíláí, àní kì yóò fìgbà kan sú mi, kì yóò fìgbà kan rẹ̀ mi, kì yóò fìgbà kan mú ọwọ́ ìrẹ̀wẹ̀sì fìgbà kan sí fún mi sẹ́yìn, àní láti mọ ṣe gbogbo nínú ìfẹ́, nínú òtítọ́, nínú òdodo rẹ, àní pẹ̀lú gbogbo ènìyàn, nígbà gbogbo, níbi gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bá gbé wọ̀ mí lódìdí. Ayérayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Aláṣẹ lẹ́yà tó yá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, àní kò fi ní fìgbà kan sú mi, bẹ́ẹ̀ ni kò ní fìgbà kan rẹ̀ mi, ṣùgbọ́n dípò bẹ́ẹ̀, àní ara mi ọmọ yá gágá, èyí tàbí ó túbọ̀ mọ wà fún mi sí jù bẹ́ẹ̀ lọ, àní láti mọ ṣe gbogbo nínú ìfẹ́, àní nínú ṣọ̀kan, ní òtítọ́ àti òdodo, gẹ́gẹ́ bí àṣà àti ìlànà rẹ, níbi gbogbo yòókù kiri dé, níwájú àwùjọ yòókù, níwájú gbogbo èèyàn yòókù kiri wa, ní àwùjọ yòókù kiri wa. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ ni mo bèrè fún, agbówọ̀ mi lódìdí. Ẹ̀mí mímọ́, iná ẹ̀mí àti agbára mo bèrè fún, agbówọ̀ mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, agbówọ̀ mi lódìdí. Àní gbogbo ọ̀nà ya, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí kò fi ní fìgbà kan sú mi, èyí tí kò fi nígbà kan rẹ̀ mi, èyí tí kò fi nígbà kan rẹ̀, èyí tí ó yà ayọ̀ ẹ̀sọ́ kò fi nígbà kan dé bá mi, àní láti mọ sun gbogbo nínú ìfẹ́, àní ní òtún àti òdodo rẹ, àní nígbà ṣẹ́ ìdájúfẹ́ rẹ, níbi gbogbo yóò kiri jẹ́ láyé, níwájú ẹni yóò kò kiri wa, ní gbogbo ọ̀nà mi pápátá. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjọyẹ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó mọ jẹ́ iná àrá àti àpáta dìgbò lónù rẹ̀ nínú ṣíṣe gbogbo nínú ìfẹ́, láti mọ ọ̀run àwọn ọ̀tá, àwọn ìka ènìyàn, àwọn ẹni bí àṣẹ gbogbo bí gbogbo wọn àti agbára wọn run, láti mọ jó wọn run teru-teru. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Ayérayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àtòbíjọ, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹlẹ́dàá ọ̀run àti ayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Jésù Kristi, wọ́n ti gbogbo agbára ayé àtọ̀mọ̀lá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa, kémi tó wá jẹ́ iná àti ara jòrò nínú ẹjọ́ àti wá lọ, àní kémi tó jẹ́ àpáta jìgbò nínú ẹjọ́ àti wá lọ, àní nínú ìfẹ́, nínú òtítọ́, nínú ṣíṣe gbogbo nínú ìfẹ́, àní láti mọ ọ̀run gbogbo tí ń jẹ́ ọ̀tá àti àwọn ìkà rẹ̀ níbẹ̀ ní gbogbo oró, àní Sátánì àtàrí kèrèkèrè ọ̀run àti gbogbo iṣẹ́ ẹbí wọn gbogbo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àtọ́bìjì, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹlẹ́dàá ọ̀run àti kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, àìnínú rẹ̀ mi ó túbọ̀ bọ̀ jẹ́ iná àárẹ̀ àtàjọ ní ọ̀tún ju àti wá lọ, àpáta ìdìbò nínú ẹ̀jọ̀ àti nínú ẹ̀jọ̀ àti wá lọ, nípa ṣíṣe gbogbo nínú ìfẹ́, òtítọ́ àti òdodo ni, àní gẹ́gẹ́ bí àṣà àti ìlànà rẹ̀, láti mọ ọ̀run gbogbo tí ń ṣe èso ọ̀tá àti ogun àti gbogbo agbára wọn run, láti mọ gbogbo tí ń ṣe àwọn ìkànnì ẹni burúkú, láti mọ lọ́wọ́ lúlú, láti mọ jó wọn tórótóró àti gbogbo agbára wọn. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Láti ìgbà, bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára ẹsẹ̀ mọ́tò ẹ̀mọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjọ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní ọ̀tún ní ọ̀tún, lèmi ó tún mọ̀ pọ̀ ní ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀ fún gbogbo àwọn tí wọ́n ń pe àwọn ní ibi ènìyàn, ìka ènìyàn. Tó bá ti jẹ́ ẹ̀rù fún gbogbo àwọn ènìyàn, bá àwọn ìka ènìyàn, ó ti di ẹ̀bùrẹ̀ ẹ̀ tí ń pè ẹni tí ọ̀rọ̀ náà wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Nípa báwo? Òun rí wípé gbogbo ibi tí wọ́n bá ṣe iṣẹ́, àwọn tí wọ́n ṣiṣẹ́ ibi nípa rẹ̀, àwọn lẹ́nu wọ́n mọ̀ forí ara wọn rù. Ọ̀rọ̀ Ọlọ́run tó sọ yẹn, ó ti dandan kọ́ mọ wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀ pé ẹni tó bá fi ọ́ rè lòun ò fi ré. Yẹn ni pé ẹni tó bá robi sí ọ, ibi náà ni ọmọ débà. Ǹjọ́ ọ wà jẹjẹ pé sọ kọ̀ wá sẹ́ni kankan tí wọ́n fẹ́ jọ lẹ́nu mọ́. Sórí gbogbo àti wọn pẹ̀lú àwọn ẹni ibi gangan, ibikíbi tí wọ́n ti gbé gbórúkọ rẹ báyìí, àwọn gangan wọ́n mọ̀ tún ara, wọ́n mọ̀ sọ ara. Ètò túmọ̀ sí pé ó kọ́ rẹ ni o, ohùn rẹ ni o, ìwọ gangan ni pé wọ́n mọ̀ rí ọ sá. Débi wípé ọ̀pọ̀lọpọ̀ gangan wọ́n padà pinnu wípé àwọn òṣìṣẹ́ bímọ, àwọn fẹ́ mọ bọ́ọ̀lù ọ̀rọ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí gba Jésù Kristu ní Olúwa tó Olùgbàlà. Nítorí pé kí ni Ọlọ́run ti sọ di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn oníṣẹ́ ibi. Kò síbi tó wà láyé, ibi kan kò lè dé bọ̀. Nítorí pé ní búburú kan kì yóò ṣubú lọ, bẹ́ẹ̀ ni àrùn kankan kì yóò sún mọ́ ilé rẹ̀. Kìkì ojú rẹ̀ ni wọ́n mọ̀ fi rí ní agbára wọn ò lè ká ọ. So ké káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú ìgbé ayé ìfẹ́ òtítọ́, nínú ṣíṣe gbogbo nínú ìfẹ́ àríwá mọ́mọ́ mi pọ̀ ní àní agbára rẹ̀, àṣẹ rẹ̀ láti lè jẹ́ ẹ̀rù ńlá àní jìnnìjìnnì ńlá ju ti àtẹ̀yìnwá lọ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ fún gbogbo àwọn tí wọ́n pa ní ibi ìka ènìyàn àní búburú ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ayérayé ò kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Atóbijọ́, kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ̀. Ìjẹ́ pé ní ọ̀tún ní ọ̀tún ní ojoojúmọ́, Olúwa, ìbí ọmọ pọ̀ ní agbára rẹ̀ àní láti máa jẹ́ ẹ̀rù ńlá àní jìnnìjìnnì ńlá àní nínú rẹ̀ àní fún gbogbo àwọn ẹni bí àní gbogbo àwọn ìka ènìyàn, àwọn oníṣẹ́ búburú àti sátánì àtàrí kérékéré. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ̀. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ̀. Àmì àwọn orí, kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé ní ọ̀tún ní ọ̀tún ní ojoojúmọ́ àní rẹ̀ mímọ́ pọ̀ ní ipá àti agbára rẹ̀ láti mọ jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá àní fún gbogbo àwọn ẹni ìka ènìyàn, àwọn ẹni bí ẹni búburú, àní àwọn ènìyàn oníṣẹ́ bí gbogbo sátánì àtàrí kékeré níbi gbogbo yòówù kí n lè jẹ́ láyé, àní gbogbo yòówù kí n lè wà láyé, àní gbogbo yòówù kí n ti mọ kó àwọn jọ nípa mi níbi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ẹ̀yà, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àti kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Iná ẹ̀mí àtàgbára mo bèrè fún agbé wọ̀ mí lójú iṣẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́, káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mọ́ gbàgbé o, èmi ò sí lára àwọn tí mo sọ pé gbàdúrà dáadáa o. Èmi gẹ́gẹ́ fúnra mi, mo mọ́ sọ fún gbàgbọ́ pé èmi gẹ́gẹ́ kò tí tó, mò ń sì ń bẹ nínú ẹni tí ń ṣe kíni tí ń wá bò ní yóò ṣe tó nínú mánéjì mo sì wà yẹn pé mò ń dọ́gbọ́n sí. So fún ìdí èyí, èmi ò lè mọ sọ pé kí àkókò tí mo lè sọ kókó gbà dáadáa náà ni àwọn kókó tí mo ń ṣàlàyé kó sì lè bá kí èrò lè ṣí kó lè fi tara gbà ni mo fi ń ṣàlàyé àwọn kókó àwọn àdúrà yẹn fún ọ. Tí èrò bá sábà tún wá dòdà kó wípé ká mọ gbàdúrà kí mo sọ pé gbàdúrà dáadáa, mọ̀ pé ọ̀pẹ̀ ń bẹ́ o. Èmi gangan fúnra ara mi, mo nídìí kí n gbà fúnra mi bó ṣe tọ́ sí ọ yẹn, bẹ́ẹ̀ náà lọ tọ́ sí mi. So múra, tó bá gbà mọ́ retí wípé má ṣe mọ tún tiẹ̀ gbà lọ́tọ̀ o. Gbà dáadáa o, èmi ọ̀rá yẹn lè yún tèmi. So fi ìtara gbà ìwọ náà kú rí pé mi fi ìtara gba tèmi, ó kọ ara mi mọ̀ sí ìdá ìwọ náà mọ̀ dákọ̀ ara rẹ. Bàbá wọn pé ọba nídìí rẹ̀ ńgbà náà mọ̀ dákọ̀ tèmi, èmi sì nídìí rẹ̀. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nípa ṣíṣe gbogbo nínú ìfẹ́, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire ayé mi, ògo mi pátápátá ni màá gbà padà, ni màá rí gbà padà láì kó ẹyọ kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún agbéwọ̀ mi lódìdí. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún agbéwọ̀ mi lódìdí. Àjùlọ, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹlẹ́dàá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó jẹ́ pé nípa gbígbé ìgbà nígbà ṣíṣe gbogbo nínú ìfẹ́, nípa ṣíṣe gbogbo nínú ìfẹ́ ní òtún àti òdodo gẹ́gẹ́ bí àṣà àti ìlànà rẹ̀ yẹn, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣe ayé mi, àní gbogbo tí ń ṣe ògo mi pátápátá láì kọ ẹ̀kọ́, àní gbígbà padà ni ó jẹ́ mi fún mi. Àní gbogbo ẹni màá rí gbà padà, gbogbo ẹni ó jẹ́ gbígbà padà fún mi sẹ́ láì kọ ẹ̀yọ kan. Àní gbogbo ẹ̀ pátápátá láì kọ ẹ̀yọ kan ni ó jẹ́ gbígbà padà fún mi sẹ́ nípa agbára àti àṣà tìlọ lọ́wọ́ rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa, gbé wọ̀ mí lójijì. Èyí jẹ́ pé ní gbogbo ọ̀nà, àìnípa gbígbé ìgbé ayé mi nínú gbogbo, àìní ṣe gbogbo nínú ìfẹ́, àìní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, àìní àṣẹ ògo mi pápátá, àìní á di gbígbà padà fún mi sẹ́ láì múra kankan láti sin ọ. Àìní gbogbo bẹ́ẹ̀ sì di gbígbà padà fún mi láì múra kankan dání àti ìjọwọ́ kankan dání. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún fún agbára rẹ̀. Ó yá, kún fún ẹ̀mí mímọ́. Ó yá, kún fún agbára rẹ̀. Ó yá, kún fún ẹ̀mí mímọ́. Ó yá, kún fún agbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Gbọ́ mi, mo tún padà sórí ọ̀rọ̀ yẹn, mọ́ ṣe gbogbo nínú ìfẹ́. Tó bá ti sí lára wọn tí ó mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́, mọ́ retí àti mọ́ kóòrè ayọ̀. Àdúrà tá a fẹ́ gbà yìí kò wúlò fún ọ, nítorí pé kí ni àdúrà yìí? Ọlọ́run ni yóò fi ọfà agbára yìí fún ọ láti mọ kóòrè ayọ̀, ṣùgbọ́n o ò lè rí kóòrè ayọ̀ kó níwọ̀n bá tó bá ti lè mọ ṣe gbogbo nínú ìfẹ́.
Ó lè máa rí kórè kò gẹ́gẹ́ bí gbogbo àwọn kan sì máa ń rí kó, ṣùgbọ́n kì í ṣe kórè ayọ̀. Ìbùkún Ọlọ́run, ògo Ọlọ́run, èrè Ọlọ́run kò sí nínú rẹ̀. Àwọn ẹ̀bùn pípé, àwọn ẹ̀bùn rere láti òkè wá kò sí nínú rẹ̀. So má jẹ́ kí n tàn ọ́, má fẹ́ràn mi táyé pé tẹ́lẹ̀ ń bá ní jẹ́ kí n sòtọ́rọ̀ fún ọ. Ó pé mi kí n sòtọ́rọ̀ fún ọ kó kórìíra mi ju pé kí n mọ parọ́ fún ọ kó fẹ́ràn mi lọ. Àdúrà yìí kì í ṣe titi ẹ tó bá jẹ́ wípé kí ni wípé ẹ ò ṣetán láti mọ ṣe gbogbo nínú ìfẹ́, nítorí pé kí ni o ò lè rí ìkórè ayọ̀ kó o. Tó bá rí ìkórè kó, àwọn ìkórè bànújẹ́ àti wàhálà ni. So kí ìkórè tó mọ kó yìí kó má bàa jẹ́ ìgbà ìkórè bànújẹ́, ìkórè wàhálà, àbí tó pé ọmọ kórè lótìtọ́ àti lódodo, ṣùgbọ́n ìwọ gẹ́gẹ́ ò ní àǹfààní àti lè jẹ ìgbádùn rẹ̀. Ọ̀tún àwọn tí ọmọ ń jẹ ìgbádùn rẹ̀. Kọ́dọ̀ kọ́ mọ́ bàdà àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí àwọn ẹgbẹ́ ti pè àwọn kan kó wọn, àwọn kan ṣe wọn mọ́, tí wọ́n gbógun tì wọ́n, wọ́n roko, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n sì kórè, ṣùgbọ́n ọ̀tọ̀ làwọn tí wọ́n mọ kó gbogbo tí wọ́n ṣe. Àwọn gẹ́gẹ́ tí wọ́n roko, tí wọ́n gbé gbogbo ẹ̀, wọn ò lè jẹ nínú rẹ̀. Àwọn Mídíánì ni wọ́n kó gbogbo tí wọ́n, gbogbo wàhálà tí wọ́n ṣe. Kọ́dọ̀ kọ́ mọ́ bá dàbí tí wọ́n mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́. So mọ̀ ń sọ mo pé mo fẹ́ kí rẹ kó ṣí sí àdúrà tó fẹ́ gbà, kó lè bá mọ bóni Ọlọ́run ṣe fẹ́ràn rẹ, bóni Ọlọ́run ṣe fẹ́ràn mi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mi fi mọ kóòrè ayọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, lọ́pọ̀lọpọ̀, ní ànító, àníṣẹ́kù, àní àkùnwọ́dà sílẹ̀, tó bẹ́ẹ̀ tí kì yóò ṣẹlẹ̀ láti gbà ìkórè tó kún fún ìbùkún rẹ, ẹ̀bùn rere àti ìbùkún láti òkè wá, ìdẹ́bi pé àmọ́yé gbà àwọn ènìyàn náà gba àwọn èèyàn wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn gan ó sì mọ̀ gbà yípadà rẹ̀ láti mọ̀ fògo fún Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbéwọ̀ mi lódìdí. Ayérayé òun, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbéwọ̀ mi lódìdí. Atóbi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbéwọ̀ mi lódìdí, èyí tí mo fi lè mọ kóòrè ayọ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí mo fi lè mọ kóòrè ayọ̀ ní gbogbo ọ̀nà mi nínú àgbàgbọ́ lọ́pọ̀lọpọ̀, láì tó àyè sọ́pàdé àkóra sílẹ̀, tó bẹ́ẹ̀ tí kí o sẹ́ láti gbà. Àní kóòrè ayọ̀ tó kún fún ìbùkún rẹ, ìkórè ayọ̀ tó kún fún gbogbo tí í ṣe ẹ̀bùn rere àti ẹ̀bùn pé látọ̀dọ̀ rẹ wá, ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo àti ohun àṣírí ayọ̀ rere, èyí tẹ́nikẹ́ni ò lè tọ́ wà bí ìgbà yìí sí àyíká ìyá rẹ̀, ìkórè àti pé àní àjẹyó àti ẹ̀jẹ̀ tó náà àti ìgbádùn rere ní ọmọ ìmọ̀ jẹ nínú rẹ̀, ìkórè àti pé àní àyò ní sí tó láti gbà débi pé ibi tí ó pọ̀ dé, débi pé àmọye àwọn igba ènìyàn lọ́nà àmọye gba àwọn ènìyàn wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ bọ́ lọ́wọ́ ogun àti ìdàsídàmú àti wàhálà, ayé wọn sì mọ gbà yípadà rere, ayé wọn sì mọ fọ̀ togotogo, ògo yóò sì mọ jẹ́ tìrọ̀ ní ayé títí wọn náà. Bàbá, ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, iná ẹ̀mí àtàgbára láti mọ kóòrè ayọ̀ ní mo bèrè fún agbéwọ̀ mi lódìdí. Iná ẹ̀mí máa ti mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ láti wọ́n sọ́dọ̀ ọkọ̀ mo bèrè agbéwọ̀ mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mi lódìdí. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo ń fẹ́ àṣẹ ọ̀rọ̀ rẹ, mo ń fẹ́ àṣẹ ọ̀rọ̀ rẹ. Bàbá, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde. Ohun gbogbo tí ìwọ Ọlọ́run alààyè dá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ìwọ Ọlọ́run alààyè, àdìgún bẹ̀rẹ̀ sí kóra wọn sọ́dọ̀ mi sẹ́, láti máa ràn mí lọ́wọ́, láti máa ṣe mí lóore, láti máa gbé mi ga, láti máa mú gbogbo rere mi láti mú ṣe, láti máa mú mi ṣàṣeyọrí ayọ̀ rere pápátá, láti máa mú kí ohun gbogbo tí ọkàn mi ń fẹ́ kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni mo ń béèrè fún o. Àní mo nídìí àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ṣe, bàbá. Àní mo nídìí àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ. Ayérayé o, nínú ìfẹ́ rẹ tó ga tó tayọ jùlọ, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga tó tayọ jùlọ, nítorí pé o ṣe tó ká nínú ètò rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde ní orúkọ Jésù Kristi. Rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde ní orúkọ Jésù Kristi. Rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí wọ́n Ọlọ́run alààyè dá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ wọ Ọlọ́run alààyè pàpàtà, kí gbogbo kó bẹ̀rẹ̀ sí kóra wá sọ́dọ̀ mi, àì láti mọ ṣe mi lóore, àì láti mọ ràn mí lọ́wọ́, àì láti mọ gbárùkù tì mí, láti mọ gbogbo rere gbogbo wá sí mi ṣe, láti mọ mú ṣàṣeyọrí rere gbogbo, láti mọ mú kí ohun gbogbo tí ọkàn mi gbogbo fún rere kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, láì mú ìnira kankan dààmú kankan dání. Bàbá, àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ mo béèrè fún o. Àní mo nílò rẹ sẹ́, bàbá, ya rán jáde sẹ́. Ọ̀rọ̀ rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde, bàbá. Àní rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde ọlẹ́yìn rẹ yìí. Rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde, Ọlọ́run ògo jùlọ. Olúwa, kí gbogbo tí Ọlọ́run dá pátá, àní kó bẹ̀rẹ̀ sí kọjú sí mi, ṣe mi lóore, àní kó bẹ̀rẹ̀ sí kó àwọn sọ́dọ̀ mi láti máa ràn mí lọ́wọ́, àní láti máa gbé mi ga, láti máa mú ògo mi búyọ, láti máa mú mi ṣàṣeyọrí ayọ̀ rere gbogbo pátá, àti mú gbogbo rere gbogbo mi ṣe, láti mú gbogbo tó kàn gbogbo bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, àní kí n bẹ̀rẹ̀ sí jẹ́ ní ògo ẹni ológo tuntun, àní egun tó tàn káàkiri gbogbo ẹgbẹ́rẹ́. Bàbá, ya rán àṣẹ àtàgbára ọ̀rọ̀ rẹ jáde sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìsàlẹ̀ ti sú mi, Ìgbáyé mọ yí mọ, mọ yí mọ, ó ti sú mi. Wo, èyí mọ títí ẹ o, títí èmi lèmi sọ. Etí kòtò ni mò ń gbé. Kì í fún mi ní ìwúrí pé bàtà àwọn èèyàn bá sọ pé àwọn fẹ́ wá mi wálé, káyọ̀ mi okun lásìkò pé mú wọn wálé. Inú ilé yàrá igun ọ̀pá mẹ́ta, igun mẹ́rin, ọ̀pá mẹ́ta ní igun mẹ́rin ni mo wà. Ilé tí ò tó nǹkan ni mo wà. Kò tẹ́ mi lọ́rùn. Gbogbo ìgbà mọ́ fọ́, mọ́ yí mọ́, mọ́ yí mọ́, ìfẹ́ mọ́, ìyìn mọ́ títí ẹ. So tí ìwọ tó bá yẹ pé inú ayé ìgbé ayé mọ́ yí mọ́ sì tó wù ọ́, ìwọ mọ́ ń wulẹ̀ gbàdúrà yẹn, ṣùgbọ́n mọ́ bèbè gbà. Nítorí pé ìgbé ayé mọ́ yí mọ́ yẹn ó ti tó. Ìran ń bẹ, ògo ń bẹ, àyè tó dá ń bẹ. Àwọn ilẹ̀ wà, kì í ṣe pé bóyá kò sílẹ̀. Tí ó bá sílẹ̀, ilé tẹ́ pé èèyàn lè rà pa, tí ó sì wò kalẹ̀, tí yóò tún kọ́. Tẹ́ pé àyè ò fi lè gbà mí, fi lè yọ àyè bó ṣe wù mí, ọ wà. So, tó túmọ̀ sí pé mo fẹ́ kúrò ní ipò manage yẹn, ipò mọ̀ ń dọ́gbọ́n sí, mọ̀ ń yí mọ̀, mo fẹ́ kúrò níbẹ̀. So fún ìdí èyí, tí o bá mọ̀ pé ìwọ sí ibi tó wá sì ti tẹ́ Ọlọ́run, mọ̀ wulẹ̀ gbàdúrà, ṣùgbọ́n gbà fèmí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìgbé ayé mọ́ dọ́gbọ́n sí tó gẹ̀. Ìgbé ayé mọ́ manage. Ìgbé ayé mọ́ yí mọ́ yẹn ó tó gẹ̀. Ìgbé ayé ìsàlẹ̀ yẹn tó gẹ̀. Olúwa, òkè ló tọ́ sí mi, òkè ló yẹ mí. 2024 yìí, Olúwa, mo fẹ́ kúrò nísàlẹ̀, mo fẹ́ jẹ́ ní òkè. Rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde sẹ́. Kí ayé mi kó kúrò nísàlẹ̀, kí ayé mi kó kúrò ní ayé pé à ń dọ́gbọ́n sí, à ń yí mọ́. Kí ayé mi náà jẹ́ ní táyé tó ń wà níbi gíga, tó wà lókè, tó ń fọ̀ nínú òkè. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ìsàlẹ̀ ti sú mi, mo sọ̀rọ̀. Àní mo ké o, àní ìgbà ayé àdọ́gbọ́n sí tó gẹ́ fún mi, bàbá. Àní ìgbà ayé mọ́ manage mọ́ yí mọ́ tó gẹ́, bàbá. Àní mi ò fẹ́ mọ́. Ìgbà ayé ìsàlẹ̀ tó mi ó tó gẹ́, àní mi ò fẹ́ mọ́. Ìdí mo ṣe ké ní orúkọ, rán àṣẹ àti agbára rẹ jáde sẹ́. Lérò ọ̀rọ̀ ayé mi, rán àṣẹ àti agbára rẹ jáde ní orúkọ Jésù Kristi. Ayé mi kó gba ìyípadà rere. Àní iṣẹ́ mi kó gba ìyípadà rere. Àní kẹ́mi kó ní ipò ayé ẹni tí máa ti ń yí mọ́. Àní kí n kó nípa ayé ẹni ìsàlẹ̀ sẹ́. Àní kí n jẹ́ ní òkè. Àní kí n jẹ́ ẹni tó ní àṣẹ rere. Bàbá, rán àṣẹ àti agbára rẹ jáde sẹ́. Àṣẹ àti agbára rẹ dà. Bàbá, rán jáde. Ìtorí wípé kìnìún, àní ìwọ lẹni tí kọ́lé náà. Àní tí ẹ fi ní àṣeyọrí. Ilé tí wọ́n bá kọ́, àní tí kọ́kọ́ sí lásán ni láti fìdí rẹ̀ múlẹ̀ nínú Bíbélì mímọ́. Olúwa, tí wọ́n bá rán àṣẹ àti agbára rẹ jáde, ẹ̀rí dájú wà fún mi wípé kìnìún, màá kúrò ní ẹni ilẹ̀, àní màá jẹ́ ní òkè, màá kúrò ní ẹni tí ń dọ́gbọ́n sí, màá jẹ́ ẹni tó ní àdúrà ní sọ́kàn ní ọkùnrin sọ̀rọ̀ rere. Owó tí ló ṣe gbogbo jáde bó ṣe yẹ, bàbá, ya rán àṣẹ àti agbára rẹ jáde sẹ́. Àní mú mi kúrò ní ayé ẹni tí ń dọ́gbọ́n sí, àní mú mi kúrò ní ayé ẹni tí ń yí mọ́, àní mú mi kúrò ní ẹni ìsàlẹ̀ sẹ́. Bàbá, mú mi lọ sókè. Olúwa, rán àṣẹ àti agbára rẹ jáde sẹ́, bàbá. Àní rán àṣẹ àti agbára rẹ jáde ayérayé. Rán àṣẹ àti agbára rẹ jáde lórúkọ Jésù Kristi. Ayé mi kó gba ìyípadà rere. Àní kó bẹ̀ sí fò lókè. Àní kó bẹ̀ sí fò lókè. Àní kó kúrò ní ìsàlẹ̀. Kó dẹ̀ tó ní àdúrà ṣe kó bẹ̀ sí ṣe oríire láì múra kan dání. Bàbá, rán àṣẹ àti agbára rẹ jáde sórí ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Eléyìí, ìwọ gangan fúnra ẹ ló wá pàṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè. Nítorí pé Olúwa wípé, ẹ pàṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ mi nítorí ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ kí wọ́n ṣe. So, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó, ẹ gbọ́, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátápátá. Ẹ bẹ̀rẹ̀ sí wá máa jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kóra yín jọ wá sọ́dọ̀ mi láti máa ṣe mi lóore, láti máa ràn mí lọ́wọ́, láti máa jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti máa fi gbogbo tí ọkàn mi gbogbo ẹ fún mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ní orúkọ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátápátá, ohun gbogbo tó Ọlọ́run dá pátápátá, àní ibi gbogbo yòókù tí ẹ ti wà, ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí kóra yín jọ, àní ní orúkọ Jésù Kristi, àní láti máa ṣe mí lóore. Àṣẹ ní ojú ọpọlọ ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àní kémi kí n pàṣẹ fún wọn tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Ìjẹ́ ní orúkọ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àní orúkọ Jésù Kristi, mo wọ ọdún májẹ̀mú àti agbára ọ̀rọ̀ Ọlọ́run lọ. Ìjọ ọpọlọ ń gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Mo wá sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ohun gbogbo tó lọ dá pátápátá.
Gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àìpàbátà, ó yá, àní ẹ kóra jọ, àní ẹ bẹ̀rẹ̀ sí wá bá mi, àní láti mọ ṣe mi lóore, láti mọ ràn mí lọ́wọ́, láti mọ gbé mi ga, láti mọ mú mi ṣe rere, láti mọ mú mi tayọ, láti mọ mú gbogbo rere wá sí mi ṣe, ohun rere gbogbo tí ọkàn mi ń gbògbẹ fún, láti mọ fi lé mi lọ́wọ́ ní orúkọ Jésù mọ pàṣẹ o. Ó yá, ohun gbogbo tí Ọlọ́run dá pápátá, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run wà láàyè, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kóra jọ wá sọ́dọ̀ mi sẹ́, ẹ bẹ̀rẹ̀ sí kóra yín wá sọ́dọ̀ mi láti mọ ràn mí lọ́wọ́, láti mọ ṣe mí lóore, láti mọ ṣe mí lógo, àní láti mọ bùkún mi, àti mọ fi ohun rere gbogbo tó tọ́ sí mi tó yẹ mi láti mọ fi lé mi lọ́wọ́, àní tí gbogbo oore tọkùn gbogbo ẹ̀fún láti mọ fi lé mi lọ́wọ́, láti mọ mú gbogbo àyọkọ̀ ọ̀rọ̀ mi lọ́wọ́ láti lè ṣe ní rere. Ó yá, àní ẹ̀bẹ̀ tó mi láti mọ tọ̀ mí lọ́wọ́ sẹ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí, gbogbo tí ń ṣe ọwọ́ lọ́wọ́ ara yìí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lólórí aláàánú olùrànlọ́wọ́ mi? Èmi ò fẹ́ mẹni tí ẹ̀ ń ṣe, ibi tẹ wà kọ́ ni kókó kọ́ lọ́kàn mi. Ohun kan tí mo mọ̀ ni pé n tó fi mú tọ́lọ̀ ń fi yàn yín láti jẹ́ olórí aláàánú mi, ibi tẹ wà yẹ, ibi tẹ wà yẹ ọkàn mi, ẹni tẹ́ ń ṣe ọkàn mi, n tó ṣe kókó ni pé kẹ́ jíṣẹ́ mi fún mi, nítorí pé Ọlọ́run ti ṣe àṣepẹ́ nínú ayé yín. Ọ̀yá, mo sọ̀rọ̀ àṣetẹ̀lé, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo ẹ̀yin olórí aláàánú olùrànlọ́wọ́ mi, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ẹ̀yin olórí aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ láti sóni wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe fìdí rẹ̀ múlẹ̀. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi ṣe. Àní èmi ò fẹ́ mọ ibi tẹ́ wà, ibi tẹ́ wà kọ́ ni kókó. Ọlọ́run tó ń yẹ èyí tó gbé yín kalẹ̀, òun ti mọ iṣẹ́ tó ti ṣàṣepé iṣẹ́ rẹ̀, ó ti mọ ètò tó ti tò. Òun kún tọ́kàn mi ni wípé àníkẹ́ láti kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Ó tọ́ bá yẹ pé ibi láti gbé pàdé kábẹ̀rẹ̀ sí pàdé ní báyìí. Ní orúkọ Jésù, àbẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi ṣe. Ní orúkọ Jésù, àbẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi ṣe. Àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi ṣe. Ó ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o, ohun tó máa ṣẹlẹ̀ tá fi pàdé ara wa, ohun tó máa ṣẹlẹ̀ tá fi ríra wa, ohun tó máa ṣẹlẹ̀ tá fi dára wa mọ̀, ìjẹ́ fi jíṣẹ́ mi fún yà, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Àìkó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Àìkó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Àìkó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Àìkó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè, àìkó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni o, kì í sábà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Sọ̀rọ̀ àṣẹ agbára jáde. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ọ̀tá ayọ̀lẹ́ni àfinẹ́ra fògùnjà ní tẹ́ tún kóra yín jọ pọ̀ fún ọdún 2024 láti mọ yọmi, láti mọ ní mi lára. A kọ́ wípé àánú ṣí kúrò lórí ayé Hámánì lọ́gán, a sì fi aṣọ bò lójú, a sì lọ gbé pa. Ọ̀yá, lọ́gán, gbogbo yín pátápátá tẹ́ pera ní ayọ̀lẹ́ni àfinẹ́ra fògùnjà ní tẹ́ tún kóra yín jọ pọ̀ nítorí ti tèmi, tẹ́ tún sọ pé tún bẹ̀rẹ̀ ní 2024 yìí, àánú ṣí kúrò lórí ayé yín àti yín àti gbogbo agbára yín, ẹ run dànù. Àti Sátánì àtàríkèrè gbogbo yín pátá, àní ẹ wọ inú ìgbèkùn lọ kẹ́ ẹ run dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ayọ̀lẹ́dà ní náírà fúngbìjà ní adánidúrà fún àkókò ẹni ṣòfò, ó tẹ́ tuntun gbé gbèsè ìlọ mìíràn fún ọdún 2024 yìí. Èmi ò fẹ́ mẹ́tẹ́ ṣe ẹni yòókù kẹyẹ bó lẹ ṣe jìnnà, bó lẹ ṣe súnmọ́ mi tó kọ̀ọ̀kan mi. Ọ̀yá, gẹ́gẹ́ bí àánú ṣe ṣí kúrò lórí Hámánì lójú ẹsẹ̀ tá a sì fi ìbòjú bò láti lọ gbé pa. Ọ̀yá, àánú ṣí kúrò lórí ayé pápátá láì kọ́ ẹnì kọ̀ọ̀kan nínú yín àti ẹ̀yin àti gbogbo agbára yín. Ọ̀yá, ẹ lọ run dànù. Sátánì àtàríkèrè, ẹ wọ ọdún gbèkún ẹ kẹ́ run dànù sẹ́, àní ẹ ṣòfò dànù. Àṣẹ ni o, kì í sábà ní okó ṣiṣẹ́ run dànù. Ẹ gbogbo ìkórajọpọ̀ àti ìgbìmọ̀ àtẹni yòókù òwò kẹ́ lè jẹ́ àyìn abẹ lọ́wọ́ àtẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀ mo wà àti ẹ̀yin àti gbogbo agbára yìí sátẹ́ tó dìde ogun mìíràn àní fún ìrìnàjò 2024 yìí, mo wí ọ àṣẹ tẹ̀lé ní orúkọ Jésù, yẹ ṣòfò dànù, àní ẹ run dànù. Àánú ṣí kúrò lórí ayé yìí, àní ẹ run dànù, àní ẹ ṣòfò dànù láì sí àánú àti olùfẹ́ kankan fún yín, àní ẹ run dànù, ṣòfò dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára rẹ ní ọ̀tun ní òwúrọ̀ yìí. Gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ dàda ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára rẹ àti títóbi rẹ ní àkọ́tún ní òwúrọ̀ yìí. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Àjùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Tìrẹ ni ògo, mo júbà rẹ, mo ṣe ọlọ́ba àwọn ọba, ọmọ ṣe alágbára, ọmọ ṣe olóore-ọ̀fẹ́, ọmọ ṣe ìbẹ̀rẹ̀ àti òpin, ọmọ ṣe ní gbogbo ọ̀nà. Ògo ni forúkọ rẹ. Ìjẹ́ lẹ́ẹ̀kan sí síwájú àti ọ̀la túbọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára rẹ, ìwà láàyè rẹ, títóbi rẹ, Olúwa wá túbọ̀ fi hàn bó ṣe fi hàn, wá túbọ̀ sọ àṣẹ àti agbára àti lẹ́yìn mímọ́ rẹ ká gbé oṣù kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ tọ́, láti mọ sí wa ní, láti mọ mú wa mọ ohun tó tọ́ àti ohun tó yẹ àti ìgbésẹ̀ tó yẹ ká gbé, pàápàá jọ ká mọ̀ sí sọnù kò níwájú rẹ, ṣùgbọ́n ká lè mọ pọ̀ sínú ọ láti wà tó gbé àti ògo rẹ. Olúwa sọ agbára rẹ kalẹ̀, sọ̀rọ̀ mi kalẹ̀, àmọ́ kọ́ àtúmọ̀ bá kó tó mọ̀ fi wà láàyè rẹ. Ògo ni forúkọ pé ṣe bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, yóò sì mọ rí bẹ́ẹ̀, ó ti jẹ́ ìdáàmú ìyá mọ̀ gbórúkọ rẹ ga. Ó ṣe ọba àwọn ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, Ọlọ́run àbá o. Ìwọ lọlọ́run òtítọ́, bàbá rere, ìwọ lọlọ́run òdo, bàbá mímọ́, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé, olóòótọ́ jùlọ, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá àgbà o, ìwọ lọlọ́run òtítọ́, àdàgbà mọ́dògbò, ìwọ lọlọ́run òdodo, àdàgbà mọ́lọ́pàá, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé, olórí ọ̀fẹ́ la yìnyín dúró de ọ́ lẹ́nu mi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, lẹ́ẹ̀kan sí àti àwa tí a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wò wá, a panupọ̀, a fohùn ṣọ̀kan, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, a sọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Àwáwí kan kò ṣe fún wa ju pé ká sọ wípé o ṣe lọ, a sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́, títí la ó mọ gbé ògo wa, títí la ó mọ fògo forúkọ rẹ fún oore rẹ ojoojúmọ́ àkàkà tán tí ò ń ṣe inú ayé wa, gba ọpẹ́ àti ìyìn. Fún 2024 tó ti ṣe lọ́dún ògo tó ga tó jọba, sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn wa. Ògo ní forúkọ rẹ Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wá dayọ̀, ó gbà wá lọ́wọ́ gbogbo àwọn ọlọ̀tẹ̀ ènìyàn, ó gbà lọ́wọ́ gbogbo àwọn ẹnìkan ènìyàn, ó sì sọ gbogbo ìmọ̀ bíi etí àti òkùnkùn dasán lórí ayé wa. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ó sọ wá dológo jùlọ, ẹni tó ń tayọ nínú ìfẹ́, nínú tí wàá tó lòlò nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà abẹ̀sí tinú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú gbéga bọ́nú gbéga, inú bùkún bọ́nú bùkún. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo yẹn jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún
Àmín, àmín, àmín.